Kò bá sí Allah ni, ẹ ní lè sọ̀rọ̀.
Ẹ já máa yí bọ́.
Fún wa ní àǹfààní márùn-ún tí Muhammadu àti Allah ṣe pẹ̀lẹ́rìí.
Ṣẹ́rí, Allah, òun ló dá gbogbo nǹkan títí tó fi dórí gbogbo àwọn mi mọ nǹkan tẹ́ ẹ̀ sọ.
Ló dá ìyá àti bàbá tiẹ̀.
Sórí nìyẹn, ẹ sọ nǹkan tó ń ṣe.
Ṣé ẹ mọ̀ nǹkan tó ń pè ní?
Ah,
Kí ni Allah ṣe? Kí làlá ṣe ni wọ́n béèrè.
Ṣé pé bí Allah ṣe dá èèyàn kò tó nǹkan?
Níbo làlá ti sọ fún yín pé òun níbo làlá ti sọ fún ẹ pé òun lòún dá nǹkan?
Ìyá àti bàbá ẹni kan ló dá.
Kí ló ń ṣàǹtí tó dẹ̀ tó ń ranjú bíi kíní? Mo bu yín látàárọ̀ ni.
Mo ń ranjú bí ìyá ẹ nì. Mo ń ranjú
Ṣé wà
Shut up jọ̀ọ́.
bí ìyá ẹ nì.
ókè ẹ lè wá búyà wá
Idiot.
Shut up jàre.
bí ò ṣe gbádùn.
Mo tẹ̀rọ pé lọ́pọlọ ni.
Mo ń ranjú bí ìyá ẹ.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ bá drop bọ̀bọ̀ conscious yìí.
Mo sọ pé mi ranjú.
Ẹ ti
Ẹ drop
Ò ní jèrè.
rí pé ó ti parọ́.
anybody tí ò bá ti lọ́pọlọ bí báyìí.
Òpùrọ́ ò ní jèrè tí ò ní da.
Ẹ Àkànbí, Àkànbí, Àkànbí.
Mr. White, Mr.
Òpùrọ́.
White ń ṣe bí báyìí.
Àwọn tí ẹ kó sí bíbà yìí, àwọn tí wọ́n tí wọ́n gbọ́n bẹ́ẹ̀
Ayé ìyẹn ò ní da, òpùrọ́ ò ní
Ó yẹ
pọ̀
jèrè.
kí ó yẹ kí ó yẹ kí so
Wàláì.
Conscious.
Wàláì.
Mr. White, where were you? Hello, Mr. White, where were you ìgbà tí mò ń ṣó orúkọ súná tán fún mi?
Yes ma.
Where were you?
Irọ́, face yín lẹ̀ ń ṣó mà. Wọ́n ti já mi bọ́ngbà yẹn, wọ́n ṣẹ̀ gbé mi sókè padà ní face yín nìkan lẹ̀ ń ṣó.
O ò sí nínú comment section. O ò sí nínú comment section ìgbà tí mò ń ṣó orúkọ súná mi.
Ẹ mo wà mo wà ná Ẹ èmi ń wo nǹkan tí wọ́n ń type sísàlẹ̀ ní time gbà yẹn.
So you could not see it. Àwọn èèyàn rí àbí wọn ò rí?
Mi rí. Ẹ rí só ẹ̀ náà.
Rukayat ní orúkọ súná mi. Èmi ò ní ìdá àti ṣó ẹ̀sẹ̀ fún Rukayat ní orúkọ súná mi. Ṣó ń gbọ́?
Alájà, ẹ rí só ẹ̀.
Èmi ò ń ṣàlájọ́ lọ́wọ́ ní jẹ́ ń ṣàlájà, ayé mi ò ní jẹ́. Èmi á jàlájà.
Màámi, ẹ só ẹ̀.
Ẹ má ṣó ẹ o.
Ṣó ẹ̀ fún ẹ.
Màámi, ẹ só ẹ̀.
Ẹ ìyá mi,
Ṣó ẹ̀ fún ẹ.
Bàbá wa, bàbá wa White Money.
ẹ má ṣó ẹ.
Yes, daddy.
Allah fọwọ́ sí kí a máa fẹ́ ọmọ kékeré, ọmọ píníṣín. Ṣé ó bá làákàyè mu?
Ẹ daddy mi, ṣe rí nǹkan tí mo nǹkan ṣe rí tẹ́ bá fẹ́ fún mi ní program.
Question ni mo béèrè o.
Tí ẹ máa gbọ́ question tí ẹ máa gbọ́ question tí èèyàn bá fẹ́ béèrè, tí lecturer bá fẹ́ béèrè lọ́wọ́ ọmọ, ó jẹ́ question tó ti kọ, tó dẹ̀ mọ̀ pé ẹnìyẹn mọ̀.
Yeah, fún yín ní program, you're on our platform.
Tẹ́nìyẹn tí ọmọ yẹn bá wá fẹ́ dáhùn question yẹn, ó nídìí
Nǹkan tẹ́ ń sọ yìí.
Ṣe bẹ́ẹ̀ ti lọ lé kéwú.
àti ó nídìí ẹni sùúrù, ẹni dúró, ẹni sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ yẹn kó yé yín. Tí mo bá fẹ́ dáhùn question, tó bá ti jọ yí pé ẹ ní permit mi, tẹ́ bá ti béèrè question, kí n ṣe ìfáàrà lórí question tẹ́ béèrè lọ́wọ́ mi táwọn èèyàn ò fi understand mi, ẹ má béèrè question lọ́wọ́ mi.
Thank you, jàre. I will not show it again.
Ṣé ẹ tẹ́ bá ti dáhùn tán, ẹ wá lè sọ pé aláyè ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù,
Ẹni sùúrù. Sister wa yìí, kí ni wọ́n ń pè ní ìfáàrà nílẹ̀ Yorùbá? Ẹ má bínú sà, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Sister mi, I am, kí ni wọ́n ń pè ní ìfáàrà tó bá jọ pé ọmọ Yorùbá
ẹ ṣe
Àfẹ́ kẹ́
ni?
ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, torí àwọn alágídí nìyẹn.
fàágùn, ẹ má fàágùn.
Of the worst.
Ìsìláàmù ó fààyè gbà ká fi ọmọ píníṣín, ọmọ kékeré, ọmọ oṣù 2 tó kéré, ọdún 1, ọdún 2, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Nílẹ̀ Yorùbá gan, kó tó di pé Islam dé, wọ́n ń fẹ́ ọmọ wọ́n ń fẹ́ ọmọ láti pínísín tí wọ́n.
Ìsìláàmù là ń béèrè lọ́wọ́ yín. Tá a bá béèrè question lọ́wọ́ yín, ẹ down straight.
No.
This à ń sọ̀rọ̀ nípa Islam.
Màá fi ọ̀rọ̀ Yorùbá, rọ́pò ọ̀rọ̀ Yorùbá la fi wà ń bíbà yìí pẹ̀lú Islam nílẹ̀ Yorùbá àwọn.
Irú àwọn èèyàn wá wọlé lálẹ́ báyìí.
Ṣe a ṣe akéde, a ṣe atọ́ka Yorùbá níbí báyìí.
White ṣó ti fẹ́ rí lulẹ̀ ní tó o bá gbọ́ nǹkan tó ń sọ kó béèrè dáadáa.
Àwọn daddy yín máa ń fẹ́ ọmọdé àbí? Àwọn bàbá yín máa ń fẹ́ ọmọdé.
You guys don't get it. A ṣe akéde àti atọ́ka Yorùbá níbí báyìí. Nǹkan tá à ń ṣe ni pé à ń ka Quran ní Yorùbá, à ń ké gbogbo àwọn kinní yẹn ní Yorùbá kí gbogbo yín lè gbọ́, àtàwọn tí wọ́n gbọ́ àtàwọn tí wọn ò gbọ́. So anything Yorùbá parable or whatever, ẹ lọ sí platform ẹ fẹ́ ìfúnra yín já sílẹ̀, you are allowed to. Bọ̀ nǹkan tá à ń sọ ní Allah, Muhammad, Quran, nǹkan tá à ń tú níbí báyìí nìyẹn. And our question lẹ máa kọ́kọ́ down. Tẹ bá ti fi lè parọ́ ẹ̀ jẹ́ láàárín yìí nìyẹn.
Ṣe mọ́mì, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, mi understand. Please come again, please. Mi understand ọ̀rọ̀ tẹ́ ẹ sọ.
Ẹ ṣe ní come again.
Ẹ má bínú.
A ní àṣe atọ́ka, àṣe atọ́ka Yorùbá níbí báyìí, a kọ́ ABC àti ABD níbí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Nǹkan tá à ń tú ni Allah, Muhammad àti Alukuran. Torí àwọn grandfathers wa, wọn ò l'access sí. Àwọn great grandfathers wa, wọn ò l'access sí. Ìyẹn ìtumọ̀. Èrèfé ni wọ́n kọ́, wọn ò mọ deep down nínú ẹ̀. So nǹkan tá à ń ṣe níbí báyìí nìyẹn. So tá a bá ti gbé kinní kan wá Tẹ́ ẹ̀ bá ti lè sọ bí ó ṣe yẹ ọ́, bí ó ṣe jó òótọ́, òótọ́ la gbé dání níbí báyìí. Tẹ́ ẹ bá ti fẹ́ máa fi ọ̀rọ̀ sí abẹ́ àwọn sọ, àlọ́rọ̀ láti sọ.
Òótọ́ tẹ́ ẹ gbé lọ́wọ́ ní ẹ̀sìn Islam àtẹ̀sìn wo lẹ fẹ́ jẹ́ ká ti mọ òótọ́ yìí pé ẹ̀sìn tó dáa ni?
Àwọn ò ṣe Islam mọ́, a ṣẹ̀ṣẹ̀ escape kúrò nínú Islam ni. So ẹ máa gbọ́, ẹ máa gbọ́, a ṣe nǹkan kan.
Ẹni bo lẹ ẹ̀sìn wo lẹ yín ń ṣe báyìí?
Ọlọ́run ò dẹ́sìn.
A ṣe ẹ̀sìn kankan for now.
Ok. Ah, mo ṣe wà pẹ̀lú yín, ẹ má bínú torí tọlọ́run. Níbí báyìí nísìnyí, kì í ṣe yí pé à ń sọ yí pé ẹ mọ́ ṣe ẹ̀sìn àwọn bàbá wa nílẹ̀
A sọ bẹ́ẹ̀.
Ẹ ò lẹ́kọ̀ọ́ àní
Yorùbá, kì í ṣe pé wọ́n ní kí ẹ ṣe
Náà
Àwọn bàbá wa ò
Kírísítẹ́nì.
Yorùbá ò lẹ́sìn, Yorùbá ò lẹ́sìn ká tó kí Muslim àti Islam tó dé.
lẹ́sìn tẹ́ ẹ̀ bá mọ̀.
Ok, Mo ti ṣe mi, ẹ má bínú torí tọlọ́run, torí tọlọ́run.
A ṣe ẹ̀sìn. A ṣe ẹ̀sìn. Èmi fúnra mi ò mọ kankan.
Ohun tí mo ohun tí mo lérò tí mo Ok, ẹ má bínú, ẹ má bínú.
Yeah. Torí ẹ̀ ló jẹ́ kí n máa sọ fún yín pé ẹ lè rí babaláwo láàárín wa.
Tó ẹ dáhùn question Àyàmádélékè kẹ́ tó máa rojọ́, white man.
Ok. Ah, kódà ẹ má bínú, ẹ má bínú pé mo ní kẹ́ ẹ ka Fatia lẹ́ẹ̀kan yẹn nítorí tọlọ́run. Mo ṣe understand platform yìí ni.
Ẹ má fa fásitì ayé fásitì ò ti ta.
Ẹ má sọ báyẹn mọ́, èpè tẹ́ ẹ mọ́ tẹ́ ẹ kọ́kọ́ mọ́ ń sọ lẹ́nu
Ayé fásitì ò ti ta. Ayé fásitì ò ti ta.
Ànábì gan ṣòfò.
lẹ́lẹ̀kẹ́ yín fi
Àyàfi tí wọ́n bá nà mí rí lé kí ó ló pa ayé wọn máa bàjẹ́ ni.
Ah, ṣe bí ẹ wá ṣe ní jìyà, ṣé wọn náà yín school tẹ́ ẹ lọ tẹ́ ẹ fi kàwé jáde, ṣé wọn.
Ayé wọn lórí òde elédè, ayé wọn, ayé ànábì máa bàjẹ́ ni.
Ẹ̀ṣẹ̀ fẹ́ fi skul wédé kéwú ni. Àbí kílẹ̀ ń sọ yìí rí?
Ah,
Ṣé ẹ ti fi rí lulẹ̀ ni?
À ń parọ́, wọ́n á ń parọ́ fún wa,
Ṣé tẹ́ fi
bàbá
Gbogbo lé, gbogbo lé,
wọ́n á ń kọ́ wa ní àlọ́, wọ́n á ń kọ́ wa lálọ́, wọ́n kọ́
Ìjẹ̀bú Òde, kí ló dé?
gbogbo lé.
wa lálọ́, wọ́n kọ́ wa lálọ́.
White man fẹ́ escape question yẹn ni, ẹ jọ̀ọ́.
Mo tẹ̀wà, mo pẹ́rán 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 kórè
Ìyá wa,
Ẹ̀hẹ́n, question wo ni mà?
lórí kínní.
ìyá wa, ẹ dá wọn padà sórí question yẹn, wọ́n fẹ́ escape rẹ̀ ni.
Question wo ni mà?
Question wo gan
Question wo ni mà?
Bẹ́ẹ̀ bàbá wa Àyàmádélékè béèrè lọ́wọ́ yín, wọ́n ní kí ẹ máa fẹ́ ọmọdé, wọ́n ní Ìsìlámù encourage ẹ̀.
nìyẹn? Yeah.
Wọ́n ní kí lẹ rí sí i, báwo lẹ ṣe gbọ́ sí, báwo ló ṣe sound létí yín? Ṣé nǹkan tó mọ́pọlọ wá ni àbí nǹkan tí ò mọ́pọlọ wá?
Ẹ ṣeun. Ẹ ṣeun Bọ́lájí, ọpọlọ tiẹ̀ náà lọ o, ó mú ọpọlọ wá, ó mú ọpọlọ wá lọpọlọ Bọ́lájí fi lọ.
Kẹ máa fẹ́ ọmọdé,
Bẹ́ẹ̀ ni.
kẹ máa fẹ́ ọmọdé àbí?
Torí àwọn bàbá wa náà, àwọn bàbá wa náà fi ọmọdé.
Ẹ dúró sí Àlùkùránì kẹ tó gbẹ́nu àwọn bàbá òṣì yín tó ń fẹ́ ọmọdé yẹn lẹ máa provide.
Àwọn bàbá òṣì,
Ẹ sọ pé bàbá
Ẹ
àwọn
Big
tiyín, ẹ máa gbọ́,
bàbá
Dose,
lọ sọ́dọ̀
òṣì yẹn tí ò
ẹ sọ pé
Àlùkùránì.
lẹ́sìn,
bàbá tiyín.
Big Dose, bàbá
Hello,
ó ní ẹ̀kọ́
àti ẹ lè
hello,
àti sọ̀rọ̀ ni,
fọmọdé, ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ lọ.
hello. Ẹ sọ pé
kò lẹ́kọ̀ọ́ dé ni.
Bóyá bàbá ẹ ló fọmọdé,
bàbá tiyín, ẹ sọ pé bàbá tiyín fẹ́ ọmọdé.
Bàbá ẹ̀ àti kékeré ló ti fẹ́ yẹ náà.
bàbá ẹ ló fọmọdé, olórí ibú,
Bó
Hello, hello,
bàbá ẹ̀ lólórí
afọ́fúngbẹ́mu,
hello, Mr. Man.
ibú, ó fi mí díwọ̀n
akéwútọrọ jẹ,
Hello, Mr. Man.
bàbá ẹ̀.
ọ̀lẹ ọ̀lẹ́rù ọjà, olè ọ̀lẹ,
Hello, Mr. Man. Nǹkan tẹ bá mọ̀ ní kẹ́ ẹ sọ. Nǹkan tẹ bá mọ̀ òun ní kẹ́ ẹ sọ.
Iṣẹ́ kí ló ń ṣe fìlà ògbérí ẹ̀
Mr.
olè ọ̀lẹ,
ògbédìí ẹ̀
Oguntóyè, Mr. Oguntóyè,
akéwútọrọ jẹ,
Nǹkan tẹ bá mọ̀ ní kẹ́ ẹ sọ.
olùsí
Mr.
ọ̀lẹ
ọ̀rọ̀ Yorùbá náà tún,
Oguntóyè, Mr.
ọ̀lẹ́rù ọjà.
ọ̀rọ̀ Yorùbá ẹ̀ ní òtún da.
Oguntóyè, ẹ ti ń ṣe nǹkan tá a fẹ́ lórí platform yìí o. Ó dẹ̀ pé platform yóò yé yín o, Mr.
Yes, no da fún yín mà.
Oguntóyè.
Ó yẹ ẹ bá wa drop wọn.
Ẹ kàn interject, ẹ interject, ẹ interject. Ẹ jọ̀ọ́, tó bá ti ní kẹ́ ṣí kíní, ẹ má ṣí mọ́, ẹ interject, ó ti pọ̀ jù.
Kámẹ́rà yà, ẹ má jẹ́ ká máa ṣe ní rush rush bẹ́ẹ̀.
Ẹ ṣeun gan mọ́mí ọjà ẹ.
So bàbá tẹ bá ti sọ pé àwọn bàbá wa, ẹ má generalize ẹ̀. Ok, nǹkan tẹ bá mọ̀, bóyá mọ èyí tí bàbá yín fẹ́ mọ́mì yín, òun ni kẹ́ lò as example, or ẹni tẹ bá mọ̀. Ṣe ti gbọ́? Ẹ lè torí ẹ lè ní proof fún.
Ẹ ṣeun mà. Mo ní proof fún dáadáa lọ́nà tó jìn.
Ẹ sọ yìí tẹ mọ̀.
Ẹ ṣeun mà.
Ẹ sọ yìí tẹ mọ̀ sẹ́ẹ̀, but bàbá yín ò fẹ́ mọ́mì yín ní young age ṣá?
Bàbá yín ní ò fẹ́ mọ́mí yín ní young lady àbí mà?
Question ni mo béèrè, ẹni ẹ ti mọ̀.
Èmi náà rí fúrásì question yẹn sí yín ni.
Question, hello, this is just a neutral, this is a neutral question.
Ẹ bá fẹ́ béèrè question, kì í ṣe pé ẹ mọ̀ fi ọ̀rọ̀ ta bá mi.
Àwọn parents tèmi ò fẹ́ra wọn young ní young age. Muslim dẹ̀ ni wọ́n nígbà náà, but wọn ò tẹ̀lé ìlànà ànábì yẹn because they are not proud of that. So ìgbà tá a sọ pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ nílẹ̀ wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, now you want us to believe pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ nílẹ̀ wa, then you give us your proof. Tẹ́ bá sọ pé wọ́n ṣe bẹ́ẹ̀ nílẹ̀ wa ni mo ṣe bèrè pé ṣé daddy yín àbí mummy yín ṣe bẹ́ẹ̀?
Ẹ jẹ́ ká bọ́ sí
Tẹ́ bá sọ pé wọ́n ṣe bẹ́ẹ̀ nílẹ̀ wa daddy yín àbí mummy yín ṣe bẹ́ẹ̀?
ẹ jẹ́ ká bọ́ sí user, ẹ jẹ́ ká bọ́ sí
Fúlàní ni bàbá yẹn, Fúlàní. Àwọn ìran ẹ̀ ló ń fẹ́ ọmọdé tó ń dó ọmọ 2 years. Àwọn ìran burúkú, ìran tó yẹ kí wọ́n máa fi gégùn lójoojúmọ́. Àwọn ìran ìyà, ìran Fúlàní, àwọn ló máa ń fẹ́ ọmọdé, àwọn olórí ibú. Ayé yín máa
User 608.
Ẹ gbẹ́nu sí mic, ẹ tọ̀run aṣọ yín ṣe.
Ó tàn kan ti sùn.
Àbí tó bá dẹ̀ jẹ́ bítà, bóyá bẹ́tà náà ló wà lọ́ra available.
Better days. Better days.
Ẹ máa kú ètò, ẹ kú ètò. Mo ń gbádùn yìí gan ni ifá, mo gbádùn àti tẹgbójú síta yìí. In fact, ẹ ṣe gan ni fún bẹ́sẹ̀ kó fáwọn ọmọ alárúbáwá yìí. Ṣe rí i pé àwọn arábí wọ́n ti kó Yorùbá wọnú gbó gan. Ó ṣe láàánú wípé Yorùbá ti wọ́n jà sí tipẹ́tipẹ́. Nígbà tí yẹn sọ pé kò sí Ọlọ́run àfàlà kan, àbí kò fẹ́ dá fàlà yẹn náà ni Allah níbo nílẹ̀ Yorùbá ta ní àwọn Ọlọ́run tí àwọn bàbá wa ń sìn, ta ní kàtà gbójú nílẹ̀ Yorùbá tó jẹ́ fún wa. Gbogbo àwọn tó ti pa àwọn láti òkè ògùn yẹn, wọ́n sọmọ òkè ògùn, bóyá àwọn tán rápálá láti àwọn máa límì tán rápálá láti Ìlọrin wọ òkè ògùn ní àwọn fún yẹn, olùkọ́ ọmọ òkè ògùn ni wọ́n. Kí náà sọ lẹ́nu, kí náà ń bì lọ́wọ́, kí náà sọ lẹ́nu tí ẹ jẹ́
Ó ti show nínú better day yẹn, ó ti show pé signal wọn weak. Bóyá kán mute náà, kán change location bí tán wà.
Ẹ kálẹ̀ gbogbo ilé. Ẹ mi ò ní much tí mo fẹ́ sọ, mo kàn ní mo kàn, in fact it was just really annoying. Mo ní kí n come up.
Ẹ continue.
Ẹ mo ti ń follow program yìí láti for ẹ mo ti ń follow program yìí for over 2 hours nsìn. Mo ṣáà ń gbọ́ oríṣiríṣi nǹkan táwọn tí ó ń tẹ̀ ń add up tó ń sọ, ó kàn annoy mi ni. Ṣe rí, first thing tí mo fẹ́ sọ fún gbogbo ilé ni pé ẹ tẹ̀ yẹ ká kọ́kọ́ dúpẹ́ for education táwa ní àti civilization and exposure ta ní, because ó really set wa apart from these people tí ẹ̀ ń gbé sókè tó ń sọ kọ́tọ̀kọ̀tàn, because bí mo ṣe ń gbọ́ nínú ṣe ń run mí, àwọn nǹkan míì tẹ́lómi ń sọ tó ń béèrè tó ń defend irọ́, wọ́n dẹ̀ ń gbé evidence fún yín báyìí tẹ́ ẹ̀ ń rí, tẹ́yìn náà dẹ̀ lè ṣe research yín fúnra yín tẹ́ máa rí. Ẹlòmíì ó máa ń hùwà bí ẹni tó ní àrùn ọpọlọ. Mi ì dẹ̀ lè tolerate, mi lè mi kàn mọ mi mọ bóyá ń ṣe lára ara mi, ara mi kàn ń bù tìtì ni mo fi ní kẹ́ gbé mi wá sókè ni. Number one, ká tẹ ọkọ dúpẹ́ fún exposure and civilization tá a ní. Ṣé rí àwọn people yìí, kò sí bí màálù tó ti kú ni, kò sí irú nínà tẹ́ lè nà wọ́n ipò ojú ọ̀nà rí, wọn ò lè kó sí rárá, because wọ́n ń rí evidence, wọ́n ń rí gbogbo nǹkan tó wà ńlẹ̀ nínú ìwé wọn tó ń kà náà ti ní àti ń láǹfààní àti yọ evidence fún wọn, ṣùgbọ́n wọn ò ní gbọ́. Kò sí ẹ bá máa ṣe lógún ọdún, àwọn eléyìí wọn ò wá ẹni tó fẹ́ rí light rárá rárá, inú darkness yẹn náà fẹ́ wà. Another thing tí ó tẹ̀ tún wá tó ṣe mí ni pé bí ẹ ṣe ń reveal gbogbo àwọn nǹkan báyìí tẹ́ ń tá à ń ka gbogbo àwọn kinní yẹn nínú Quran, mo kàn ń rántí pé ṣé mo pé kò sí anything tí àwọn àáfà wọn tó bá gbẹnulé nínú Quran tí wọ́n ní ṣe àmì sí. Ẹ̀yin náà ẹ máa wo gbogbo nǹkan tí wọ́n tó wà nínú Quran yẹn nígbà tó ń translate ẹ̀ sí English àti Yorùbá. Ẹ lé wọn, ẹ ṣá wọn, ẹ pa wọn. Ṣùgbọ́n àwọn Muslim, especially àwọn ti Nàìjíríà, àwọn ti Yorùbá tiwa, gbogbo nǹkan tá a fa bá sọ báyìí àmì ni. Ṣé gbogbo nǹkan tẹ̀ ń ka ẹ̀ náà ni wọ́n gbọdọ̀ tiẹ̀ kọ́kọ́ máa ṣe àmì sí, ká tiẹ̀ kọ́kọ́ mú látòrí ibẹ̀ yẹn náà? Gbogbo nǹkan tí Muslim tó bá kànú Quran wọn báyìí àmì ni. Gbogbo àwọn story Muhammed tó fẹ́ ọmọ oṣù 6, àmì náà máa ṣe sí. Ṣé àwọn ẹranko yẹn lẹ́rù pé wọ́n lè yí padà ṣá? I think it's beyond normal. Wọ́n ti mess up pẹ̀lú mentality wọn for over decades, so ó máa wà very very difficult fún wọn láti accept. Acceptance ní gbogbo kínní. Ó máa difficult fún wọn láti accept pé ah, àṣé gbogbo nǹkan tí à ń ṣe láti jọjọ́ yìí, àṣé bí ẹranko ni wá. But it is more benevolent for them to accept it now rather than pé kọ́ máa continue láti máa defend irọ́.
Wọ́n ń rò tọ́ ńlẹ̀ báyìí. Wọ́n dẹ̀ ráwọn èèyàn tọ́lọ́run fún ní àǹfààní láti yọ wọ́n kúrò lóko ẹrú, ṣùgbọ́n wọ́n insist pé rọ́ṣẹ̀ àwọn á yà kú sínú ìgbèkùn táwọn wà ní, torí ìgbèkùn náà wà. So nǹkan tí mo ní kí n wá sókè nìyẹn. Má bínú pé mo ń hug mic jù bọ́, ó kàn ń rí mi lára ní gbogbo nǹkan tí wọ́n tẹ̀ ń kà jáde nínú Kùránì yẹn, gbogbo àwọn ìtàn kan lé wọn, kan ṣá wọn, kan pa wọn, gbogbo ẹ̀ ámì náà ní sí ọsọdọ̀ tiwọn. Mi ò mọ bí èèyàn ṣe máa wà nínú oko ẹrú bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ rí freedom, tó dẹ̀ kọ̀ láti tọ freedom yẹn lọ. Ó sú mi, ó sú mi, mi mú kọ́ta lè ṣe sọ́rọ̀ àwọn pípé. Ẹ ṣé gan, thanks for having me.
Ẹ ṣé bàbá wa. Ṣẹ́rí nuisance tí wọ́n ń kọ́ sí yẹn náà, ó náà ló ń ti most of àwọn tí wọ́n ń wò wá náà kò nínú kinní ẹ̀ bọ̀ táwọn náà bá ti rí òótọ́ ọ̀rọ̀. Bàbá wa Saoty, ẹ lọ sí WhatsApp kẹ like ẹ minimize the TikTok, ẹ minimize kẹ tó wọ̀ mute àti nìkẹ́ on mute gan. Cause ẹ̀ ń echo. So ẹ̀yin yẹn wá, a máa continue tó nísìn. Ọba Olúwayé part two ti jáde o, ẹ bá wa wò ó. So ẹ jẹ́ ká continue ètò. So ọmọ Saoty, ẹ lé ọmú tì báyìí.
Now.
Ẹ káàbọ̀. Ṣé ẹ ti wà?
Mo kí mo ti ọmọ.
Ok, tẹ́ bá ti wà pẹ̀lú wa láti àárọ̀, ẹ máa rí i pé ilé kí ó ní ibí báyìí tá à ń kọ́ àwọn àáfàá olódo tọ́rọ̀ pé àwọn ti kíw, tá à ń tún kíw gbà fún wọn lórí ètò wa.
Mo kí ẹ.
Ṣé ẹ rí nǹkan tó wà lójú screen yẹn?
Mo rí, mo rí.
Ok, so ẹ bá wa kà, kẹ́ bá wa tù, ká fi bẹ̀yẹ bẹ̀rẹ̀.
Ó ní ẹ tí mo ò tí rí o, má bínú.
Ẹ rí kíní tó wà lójú bí screen ṣẹ́yìn yẹn, ṣẹ́ ẹ rí kíní ojú bí screen yẹ kí n tún gbé sí ni?
Arabic tá a gbé síbẹ̀ yẹn, kéwú tó wà lókè yẹn àti àwọn tìsàlẹ̀ níbi tó fẹ̀ yẹn.
Mo rí.
Níbi tó fẹ̀ yẹn, kéwú tán fi green kọ tí tó ẹ̀hẹ̀n.
Ok. Ẹ kó fẹ́, ẹ má bínú, ẹ kó fẹ́.
Ṣé ẹ rí iná dáadáa ní kíní ìtóbi gan?
Mo rí dáadáa tó.
Ah. Ṣùgbọ́n wọ́n sọ pé omi àlùwàlà máa ń tún ojú ṣe.
Ọmọ ẹ lè ka Arabic
Ó ti kéré, ó ti kéré,
Ok.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
ẹ bò díẹ̀.
La ilaha illallah.
ẹ̀yin jọ̀ọ́, mo fẹ́ sọ nǹkan kan kí n tó bọ́ọ̀lù. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ ní sùúrù, ẹ ní sùúrù bàbá mi.
La ilaha illallah.
Láìláì làlà ìfìyẹn lẹ̀ nà ẹ fi láìláì nà. Ṣé rí gbogbo ọmọ Yorùbá tó bá sọ fún pé àwa Yorùbá pé a máa ń fẹ́ ọmọdé, mo fẹ́ sọ lórí platform yìí lénìí fẹ́ni tí ò bá mọ àṣà àti ìṣe àwa Yorùbá. Lóòótọ́ nílẹ̀ Yorùbá, àwa Yorùbá a ká obìnrin fún akínkanjú, jagunjagun. A máa ń fi wọ́n joyè nílẹ̀ Yorùbá débi wípé ìyálóde, ìyálọ́jà la máa ń fi wọ́n jẹ. Erelú, ẹni tó kọ́kọ́ wa mọ́tò nílẹ̀ Yorùbá, obìnrin ni. Tí ẹnìkan bá wá sórí òkè tó bá sọ fún wa wípé àwa Yorùbá máa ń fẹ́ obìnrin, yes, ó máa ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ó ní bó ṣe máa ń ṣẹlẹ̀. Tí n bá nílẹ̀ Yorùbá ní ayé àtijọ́, tí bàbá mi bá wà nílé, tí n bá jẹ́ ọmọ ọdún 3, tí wọ́n bá rí wípé ìdílé kan wà tó jẹ́ pé ìdílé yẹn wọ́n ní wọ́n máa wá ìdí wọn ò, ṣé wọn ya wèrè nílé wọn, ṣé wọn jẹ́ olórí burúkú nílé wọn. Tí obìnrin bá lóyún bẹ̀, èmi tí mo jẹ́ ọmọ ọdún 3 yẹn, bàbá mi máa lọ bẹ̀, á sọ fún wọn wípé tí ẹ bá bímọ obìnrin nílé yìí o, mo fẹ́ kí ọmọ mi ọkùnrin yìí kó fẹ́. So tí ọmọ mi ọkùnrin yìí tí so èmi ti jẹ́ ọmọ ọdún bíi 2 àbọ̀mọ ọdún 3, tí wọ́n bá bímọ obìnrin nílé wọn, máa ṣe pàràpà ni. So wọ́n máa pe obìnrin yẹn ní ọkọ ìyàwó. Obìnrin yẹn wọ́n ní à ọkọ ẹ lélẹ́yìí o, ìyàwó ẹ lélẹ́yìí. Láti kékeré ní tí wọ́n máa sọ fáwọn méjèèjì bẹ́ẹ̀. Kì í ṣe pé bàbá ti tèmi tó jẹ́ 80 years ló máa lọ sọ fọ́mọ tó wà nínú oyún pé òun fẹ́ fẹ́. Èmi tí mo jẹ́ ọmọdé yẹn náà máa lọ tọrọ fún. So nílẹ̀ Yorùbá, nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí a bá ti wá ń dàgbà lọ, kí èèyàn tó lè lọ sílé ọkọ nílẹ̀ Yorùbá nígbà yẹn, wàá jẹ́ ẹni tó lè ru ẹrù láti oko wá sílé. Oko dẹ̀ máa jìnnà sílé nígbà yẹn. Tó bá lè ru ẹrù láti oko wá sílé, wàá ti jẹ́ ọmọ ọdún 15 years. Kó o tó lè rin ìrìn oko lọ sí ilé nígbà náà lọ́hùn, o ní láti jẹ́ obìnrin tó wà strong, tó lè ṣe nǹkan kan. So wàá ti jẹ́ ọmọbìnrin 15 years. Kì í ṣe pé bóyá nílẹ̀ Islam tó sọ pé tó bá ti ṣe nǹkan oṣù nílé ẹ̀, o gbọ́dọ̀ ṣe kejì rẹ̀ bẹ́ẹ̀ kọ́. Nígbà yẹn tó bá ti lè ru ẹrù, èmi bàbá ti tèmi á ti máa lọ ṣe àárọ̀ ní ọ̀dọ̀ bàbá títí yẹ tó ti máa máa ṣoko síra wọn. Ìwọ tó jẹ́ obìnrin, wọ́n á ti máa rán ara níṣẹ́ àní bára wọn alájọṣepọ̀. So wọ́n á gbé ẹrù sí ẹ lórí. Tó bá ti rí lè rí ẹrù láti oko yẹn délé nígbà yẹn, tó bá lè rí ẹrù láti oko délé, wàá ti jọ́ wọn bíi 16 years to 17 years. So tó bá ti rí pé o ti lè gbẹ́rù yẹn délé, wọ́n á wá dá ọjọ́ ìgbéyàwó sọ́nà. Ìgbà tó máa fi dáwọ́ ìgbéyàwó sọ́nà àti tó ọdún 2, wá ti máa lọ bí ọmọ 18 to 20 years that time. Kò ń ṣe pé báyẹ̀ ọmọ ọdún 9 àbọ̀mọ ọdún 6 tó ti yẹn ń sìn ló jẹ́ kí n tètè wá sókè, torí àwọn kan wèrè kan wá sókè tó ń sọ pé àwọn náà ń fẹ́ ọmọdé. So nígbà yẹn, ọkùnrin, ọkọ ẹ gbọ́dọ̀ bẹ ẹ ńlé, ọkọ ẹ gbọ́dọ̀ bẹ ẹ ńlé. Tí ò bá bẹ ẹ ńlé, wọ́n máa fi irú, wọ́n máa fi kún áàfù ẹmu fún wọn. Tọkọ ẹ bá bẹ ẹ ńlé, wọ́n á fi aṣọ funfun, wọ́n á fi tẹ́lẹ̀ fún wọn. So ìwọ tó wá sókè tó fẹ́ bá wa Yorùbá lórúkọ jẹ́, kó rò ó dáadáa. Òótọ́ ni a máa ń fẹ́ ọmọ
Ó ba Yorùbá lórúkọ jẹ́.
kó rò ó dáadáa. So àwa ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, máa bọ́lẹ̀, èmi ò kì í pẹ́ bí máa bọ́lẹ̀, máa bá wọn fa kẹtẹ́ bá wọn.
Ṣé ń gbọ́ mi?
So nígbà yẹn, kó kán tó wá ṣe ìgbéyàwó fún ẹ, wàá ti máa lọ bí ọmọ 18 to 20 years. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn ìyá wa iye ọjọ́ tó fi ń jù wá lọ ní ayé àtijọ́ kó tó di pé òyìnbó dé. Wọ́n máa ń jù wá lọ to 22 to 20, 22 to 20 years then, because o ní láti lè gbé ẹrù lé orí náà fi máa mọ̀ pé o di obìnrin. Kì í ṣe menstruation tó bá ń ṣe, wàá lè ṣiṣẹ́ oko kó tó di pé o lè di obìnrin. Nǹkan tó fẹ́ wá clarify nìyẹn. So ẹni tó bá wá síbi tó bá wá ń sọ jákujàku, ẹ shut up, ẹ má bà á lórúkọ jẹ́ mọ́. Àwa Yorùbá àwọn ṣe ni tí wọ́n rí fín. Àwa wà, a dẹ̀ ní èdè, a ní àṣà, a dẹ̀ ní nǹkan tó ń pè ní ọmọlúàbí, a dẹ̀ ń pọ́n obìnrin ilé, obìnrin wa ń lìdí ogun nílẹ̀ Yorùbá. So mi ní jù yẹn lọ, ẹ lè já mi bọ́lẹ̀ sóò kẹ́ ẹ máa bá bàbá yẹn fa wàhálà lọ. Ẹ ṣé gan-an, ẹ̀yin ìyá mi.
Ẹ ṣe bàbá wa, bó ṣe jẹ́ náà lẹ ṣe sọ yẹn.
Thank you very much.
Àwọn náà mọ̀ ó lè òkè jẹ́ ká bá wọn drag ẹ̀ jù.
Mo kí oníkàlùkù wa.
So ọmọ Saoty, iṣẹ́ tí rí kí ní ojú screen yẹn báyìí, ó náà kó ti tóbi sí i.
Lórí mo ti La ilaha illallah.
Ó yá, ó yá, ó yá, ó yá.
La ilaha illallah. No God but Allah.
Inú ẹ tù ní.
La ilaha illallah. Ìtumọ̀ náà ni pé kò sọ́lọ́run, kò sọ́lọ́run ọba àkànbì kan àfi Ọlọ́run ọba Allah. So Allah.
Inú ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀ jọ. Kò sí wọn sọ pé Ọlọ́run ọba àlá, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nínú èdè Lárúbáwá.
Ẹ̀ ìtumọ̀ Allah Ọlọ́run náà ni kò sọ́lọ́run ọba.
Ẹ tún sọ, ẹ tún sọ, ẹ má fi nǹkan àpọ́nlé tiwa ṣe àpọ́nlé Alárúbáwá.
La ilaha illallah. Kò sí ọba àkànbì kan àyàfi Ọlọ́run.
Kì í ṣe ọba ló wà níbẹ̀. Ìlà yìí ò kì í ṣe ọba.
Tábà ní ìlà ẹ ṣe Ọlọ́run ọba Ọlọ́run ọba tó jọ.
Irọ́, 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 irọ́.
Ok, nǹkan tó fẹ́ gbọ́ pé kò sọ́lọ́run kan bí kan àyàfi Ọlọ́run, àbí?
Èyí mi mo bá jẹ́ fẹ́ sọ, but ìlà ò kì í ṣe ọba, wọn kì í lò wọn kì í lò wọn kì í lò ní Saudi as ọba.
Báwo lè ṣe mọ̀ méjì ṣe bí kan táwa kọ́ ni?
Ẹ̀yin lè kọ́, àwa náà mọ̀.
Ẹ ò mọ̀, èmi kọ́.
Àwa náà bó ṣe jẹ́ la ṣe sọ yẹn, àwa náà mọ̀.
Ẹ torí pé ẹ̀kọ́ tíyẹn bá lo àìmọye ọdún bẹ̀ ẹ
Kò ní túmọ̀ ẹ̀kọ́ èèyàn máa ń kẹ́kọ̀ọ́ tó yẹ pé ẹ̀kọ́ tó kọ́ gan kò ní yé. Ó ti yé yín.
ẹ èèyàn kì í sọ̀rọ̀ ẹ bá
Ló àwọn èèyàn fi máa ń ní nǹkan tó ń jẹ́ kí exam wà ní school nìyẹn làwọn èèyàn fi máa ń fail.
ẹ fẹ́ kí
Tó ẹ tún kinní yẹn kà mí àròjọ ẹ jọ.
ẹ jẹ́ kí a farabalẹ̀ fúnra wa. Mo wá bí láti wá bá anybody láti wá bá anybody fa ọkàn tí màá ń tó máa àgbọ́yé la nígbà ara wa.
Ó yẹ tún kinní yẹn kà.
Lẹ́yìn
Gbogbo ẹ̀yin àáfàá tẹ máa ń wá bíi Fúlàní ni gbogbo yín. Tẹ bá jẹ́ Yorùbá, ẹ mọ̀ pé farabalẹ̀ kì í ṣèdè Yorùbá.
ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹ fi ewu Yorùbá ni mí, ṣé ń gbọ́ bẹ́ẹ̀ sìn?
Ẹ ní sùúrù náà máa ń sọ.
Yorùbá ni mí, ọmọ ìgbìyànjú Yorùbá sì ni mí náà.
Ó yẹ ẹ tún kà á béèrè identity àbí ibi tẹ́ ti wá.
Ó wọ́n máa tó ń pé wọ́n máa tó ń sọ̀rọ̀ yẹn ni ó mú un fún lẹ́sì.
Irọ́, àwọn afẹ́dọ́mọ Yorùbá mọ̀ àti bí orúkọ ìmúra láti máa mọ̀. So ẹ̀ jọ̀ kankan nu gbogbo ẹ̀. Ẹ̀ka kinní yẹ ká gbọ́.
Ẹ báwo ni Yorùbá ṣe ń múra?
Ẹ̀ka kinní yẹ ká gbọ́.
La ilaha illallah. Ẹ kò sí Ọlọ́run kan bí kan àfi Ọlọ́run, ìtumọ̀ náà nìyẹn.
Ẹ sọ pé kò sí Ọlọ́run níbì kan àfi Ọlọ́run.
Bẹ́ẹ̀ ṣe àlá.
Ṣé kò tako ọpọlọ tiyín náà báyẹn?
Báwo lè ṣe ta pọpọ lọ́nà?
Ẹ ti ní kò sí, ẹ tún sọ pé ó tún wà.
Ẹ mọ̀ túmọ̀ ẹ ní gbólóhùn
Ẹ sọ bóyá kẹ́ ẹ ṣàlàyé.
tọ́lọ́run bá sọ kalẹ̀, Ọlọ́run bá sọ gbólóhùn yẹn kalẹ̀ lórí pé kí ni ó rí pé ó rọrùn òjíṣẹ́ ń ṣẹ́ Wọ́n wá
Irọ́, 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 mi eléyìí ò kí ń ṣe ọ̀rọ̀ òjíṣẹ́. Ṣé mo lè tú báyìí? Kò sí Allah kankan níbì kan àfi Allah. Ṣó correct náà báyìí?
Ẹ̀ lè tú bẹ́ẹ̀.
Ẹ wo, ẹ dúró ẹ̀yin.
Ah, kí ló dé?
Gbólóhùn ìlàó, ṣe ń gbọ́ bẹ́ẹ̀ sí? Gbólóhùn ìlàó wọ́n lò fún Ọlọ́run nìkan.
Bọ̀dá.
Àṣà àwọn Lárúbáwá ni gbogbo òòṣà tó máa ń
Bọ̀dá, bọ̀dá, I am Adeleke. Bọ̀dá.
Yes ma.
Ìlàó ló máa ń pè.
And ọmọ
Ẹ ṣe sùúrù, ọmọ Saoty, ẹ ṣe sùúrù.
Ọmọ Saoty.
É gbólóhùn ìlàó Ọlọ́run nìkan.
Ọmọ Saoty, hello, hello, hello. My question is, tẹ bá wọlé nísìn nínú practically nínú ilé ibi tẹ ti ń sọ̀rọ̀ yìí, ṣómi wà nílé? Kò sómi ńlé o, omi tọ̀dọ̀ mi ló wà. Kí ló mì? Kò sómi ńlé, omi tọ̀dọ̀ mi ló wà. Wọn ò bí yín pé irú omi wo ló wà. Tómi bá ti wà, omi wà nìyẹn. That means ẹ ti believe, okay, ṣómi wà o, or èmi ò lómi o, omi tilé ló wà. Ṣe rí pé kinní yẹn contradict ara wọn? That means ó gbà pómi wà, but o kàn fẹ́ o fẹ́ package tọ̀dọ̀ ẹ. Àbí sómi mímọ́ wà ńlé? Omi wà ńlé, bọ̀ omi tọ̀dọ̀ mi ló mọ́ jù. Ṣe ti get ẹ̀ bí kíyàn máa wà defensive? Wọ́n ní ẹlẹ́fọ̀ọ́ o, oníkèé ṣe tàkìtàn o, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Allah jẹ́.
Ta ló
Tí ìbẹ̀ sọ, that means ó ti mọ̀ yí pé Ọlọ́run wà. Ìwọ ló kàn fẹ́ gba glory fúnra ẹ, ìwọ ló package ara ẹ. Allah ti mọ̀ pé Ọlọ́run wà, Allah ti mọ̀ pé oríṣiríṣi nǹkan wà táwọn èèyàn believe nínú gbogbo ìlú wọn, ó mọ̀. Allah mọ̀, Muhammed tó create Allah náà mọ̀ pé àwọn kan ní nǹkan tiwọn tí wọ́n gbàgbọ́, òun kàn fẹ́ jẹ gàba ni. That is simple ideology. Ẹlẹ́fọ̀ọ́ o, kìí ṣe tààkan o, ò tí mọ̀ tán fẹ́ béèrè o ní kò sí Ọlọ́run kan.
I've had left me talk, please.
Níbo ló ti rórúkọ Ọlọ́run?
Ìyá, I've had let me talk, please. Ṣé gbólóhùn ìlàwọ̀ yẹn lọ́dọ̀ àwọn Lárúbáwá, wọ́n fi máa ń pè òòṣà. Gbogbo òòṣà tó máa ọ́ ní òòṣà tó pọ̀, àwọn Lárúbáwá ní òòṣà tó pọ̀.
Ọmọ Saoty, ọmọ Saoty.
Naam.
Saudi ò ní òrìṣà, ṣìgìdì ni wọ́n ní. So ẹ kúrò lórí ibẹ̀ yẹn, tẹ́ ẹ bá mọ kí ó kẹ́ lọ tún kí ó kọ́.
Ok.
Ah,
Ilẹ̀ Yorùbá kí wọ́n ní Yorùbá kí la ní.
Ẹ jẹ́ ká kúrò lórí ibẹ̀ yẹn jọ.
Ṣáà ní sìgìdì tó ń pè lóṣà ilẹ̀ Yorùbá.
Àwọn ò ní sìgìdì o.
Ẹ jọ̀ọ́, ibo lẹ wà tí kíní yẹn ń ṣe báyẹn?
Ẹ ẹ lè fi kọ́kọ́ rú mi lójú ilẹ̀ Yorùbá.
Ṣé earpiece lẹ́ ń lò ní? Kẹ́ ẹ yọ earpiece yẹn, ó ń han létí.
Àní ẹgbọ́n mi, ẹ lè fi kọ́kọ́ rú mi lójú ilẹ̀ Yorùbá.
Ó yẹ ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù báyẹn.
Ọdún bẹ́ẹ̀, ẹ lè fi rú mi lójú tó
Ẹ ṣe sùúrù. Wọn lè fi ẹ̀kọ́ rún yín lójú, ẹ̀yin jẹ́ gẹ́gẹ́ bí Yorùbá teacher ni. Ó yá, ẹ sọ dáadáa márùn tí Islam àti Allah àti Muhammadu gbé wá sí ilẹ̀ Yorùbá tá à ní tẹ́lẹ̀.
Ilẹ̀ Yorùbá, ẹ má bínú o, ta ló ẹni tó dá ilẹ̀ Yorùbá kalẹ̀?
Ẹ sọ dáadáa márùn tí Allah àti Muhammadu àbí Islam tó gbé wá sí ilẹ̀ Yorùbá.
Èmi ló dálẹ̀ Yorùbá kalẹ̀, èmi.
Ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, torí pé nǹkan tí mo fẹ́ mú jáde náà wọ̀nyí sí ẹni gbogbo nígbà ẹni gbàgbọ́ pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run, right?
Èdè Lárúbáwá lọ́lọ́run.
Ooo, ok, òòṣà tẹ́ gbójúlé tẹ́ ń pè lọ́lọ́run, kí ni òòṣà yẹn fún yín?
Ṣé èdè Lárúbáwá ni Ọlọ́run?
Ẹni sùn, àwọn òòṣà tẹ́ gbójúlé lẹ́ Yorùbá.
Ṣé èdè Lárúbáwá ni Ọlọ́run?
Kò ń ṣòun, ok, èdè Yorùbá ni.
Ẹ sọ Ẹ kó lórí ẹ báyẹn. Mo sọ fún yín pé tẹ́ẹ̀bà tí knowledge yín sì kéré.
Ẹ wo Ẹ wo, ẹ fi sọ̀kọ fún yín.
Ẹ answer question yẹn. Ẹ dárúkọ dáadáa márùn-ún tí Allah, Muhammadu.
Nǹkan tá níbi ṣe pọ̀ bẹ́ẹ̀ ti ilẹ̀ Yorùbá yìí o, nǹkan tá níbi ṣe pọ̀.
Ẹ dárúkọ five.
Àkọ́kọ́, nǹkan tá Ànábì Muhammad tó ṣe fún wa nílẹ̀ Yorùbá, tó jẹ́ kí kò sí ilẹ̀ Yorùbá nìkan, gbogbo Áfíríkà káfàtà ni.
Ẹ yá ṣe kíákíá kíákíá yọ.
Ìran èèyàn dúdú wọ́n ṣe ní àpọ́nlé tẹ́lẹ̀. Tábà lọ kà tán tó èmi mo study history dáadáa, ìran èèyàn dúdú wọ́n ṣe ní àpọ́nlé, wọ́n ọ̀dámọ̀ kankan lójú àwọn èèyàn aláwọ̀ funfun, wọ́n sì kí ń ká òkun kankan. Ànábì Muhammad ló jẹ́ kó yé wa ní pé, ló jẹ́ kó yé wọn ní pé kò sí ọlá kankan fún èèyàn dúdú lórí àwọn èèyàn funfun.
Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì, ká Ànábì Muhammad tó dé, sallallahu alaihi wasallam, àwọn obìnrin wọn ò jẹ́ni tó níwìí láwùjọ. Ìṣọwọ́ yẹn máa ń ṣe àwọn obìnrin tẹ́lẹ̀.
Ó jẹ́ tó bá wọ́n máa ń lò wọ́n nílùú ẹrú ni, ìlòkulò ló máa ń lò wọ́n obìnrin. Iná Sàtánì bàbá mọ́ sí dèbà òun ni pé tó bá ti bí ọmọ.
Ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹta.
Bàbá Adélékè.
Yeah.
Bàbá Adéjọ, bá mi gbé àyà àbí tán ti ní kán máa gbá àwọn obìnrin lẹ́sẹ̀ẹ́, kán máa gbá wọn lójú, bá mi jáde.
Àwọn five five la fẹ́ kọ̀, ẹ jẹ́ ká ka five wọn.
Ẹ má bínú Ẹgbẹ́ wa.
Videos.
Ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹta.
Ẹ ṣé.
Ó pọ̀.
Ẹlẹ́ẹ̀kẹta.
Nígbà Muhammad sallallahu alaihi wasallam, ó ti jẹ́ kó yé wa náà níbi ìṣọ̀kan tẹ́tẹ̀tẹ́lẹ̀ àwọn òyìnbó ìṣọ̀kan.
Ó ṣe kí ni? Kí ló ṣe? Ìṣọ̀kan, òkè.
Ẹnu àwọn èèyàn kò wọ́n sì nífẹ̀ẹ́, wọ́n ti jẹ́ ẹni tí wọ́n ò nífẹ̀ẹ́ ra wọn kúrò tó fi kan ìdílé sí ìdílé wọn ò nífẹ̀ẹ́ ra wọn tẹ́lẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹrin. Ẹlẹ́ẹ̀kẹrin.
Ẹ̀wò mẹ́rin bẹ́ẹ̀ ká.
Ẹ sọ pé pọ̀ five la ẹ ṣe wà lórí ẹlẹ́ẹ̀kẹta ni.
Ẹ wò aktafi bizalik mo tẹ bọ ẹkẹ ẹ má bínú, ṣé mi náà lè ju question yìí sí?
Ẹ five, ẹ sọ pé kíní yẹn pọ̀, a ní ẹ fún wa ní five, ẹ wà lórí ẹ̀kẹta, ó ti rẹ̀ yín.
Kò rẹ̀ mí.
Ẹ sáré sọ méjì tó kù náà.
Epo mọ́tò ti tán.
Ẹ wo, ó pọ̀ ju nǹkan tí mo lè sọ lọ, ẹ kì í dúró bẹ́ẹ̀.
Ó ga ọ.
Bàbá wa ọmọ Saoty, ẹni kíní yìí pọ̀, tó bí mílíọ̀n.
Ẹ Ayamadélékè, ẹ jẹ́ ká gba mẹ́ta yẹn, àbí ẹ rí? Ẹ já sí ibi tí Allah ti ní káwọn dúdú kan lọ sí ẹ̀fàyà, òun kò dẹ̀ kàn án, òun ò gbọ́ pa o.
Yéé, ẹ̀yin mùsùlùmí yìí gan. Ó yá, ẹ wá bá wa mú tì báyìí, Mr.
Ẹ wo.
Saoty, kẹ máa fi ẹ jẹ́ ká kọ́kọ́ tírìtì.
Àbí Ayamadélékè, ṣé kán mẹ́rin wá níbi tó ti ṣàwọn kan yẹn?
Ẹ mẹ́rin, wọ́n ní kẹ mẹ́rin wá, ẹ jẹ́ ká lọ síbi ẹ̀rí yín náà, ibi ẹ̀rí yín wà.
Wọ́n rè fún ọmọdé yẹn bẹ́ẹ̀ kílẹ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn.
Ẹ
Bẹ́ẹ̀ kílẹ̀ kọ̀ọ̀kan.
Ọmọ Saoty, ẹ bá wa mú ibi tí Allah ti ní ẹ̀yin dúdú o, ẹ máa pọ́n àwọn dúdú lé o, àwọn dúdú wọn wà very important o. Ẹ bá wa mú ibi tá a ti máa kà wá.
Mo sọ pé sọ pé à ń là, ṣé n gbọ́ bẹ́ẹ̀ yẹn sí? Mo ò sọ pé à ń là.
Ẹ ànábì náà ni, àbí ànábì pọ́n dúdú lé? Ibi tá a ti máa rí kà, ẹ bá wa mú wá, ẹ jọ̀ọ́.
Hadith tàbí Quran verse.
Ẹ ṣé.
Ok, mo ń bọ̀, jẹ́ ń lọ sí.
Ẹ lè mú tìkẹ́ tó kẹ́ fi dé. Ẹ rí pé àwọn àáfàá wa, wọ́n ní pé nǹkan tánà bí ṣe, wọ́n ní pé ó pọ̀ àti Allah pọ̀, ó dórí mẹ́ta, wọ́n sinmi.
Ó ṣò.
Ṣáà kí ni nǹkan ọ̀tẹ̀ òun ṣàtẹ́ gbójú ní ìgbà nǹkan tó ṣe pé.
Tẹ́ ẹ ti rí ní ẹ mú tì ná.
Ẹ lọ mú ẹ̀rí wá, nǹkan tá à ń sọ ò kàn yín mọ́, ẹ má bínú, a kàn ń ṣeré wa lẹ́yìn.
Ẹ mú tì kẹ́ lọ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe jàre, kò kàn yín mọ́, ẹ̀yin máa lọ.
A kàn ń ṣeré wa ni. Ẹ lọ
Ìgbà ohun èèyàn tó wà lẹ̀.
Ẹ lọ mú verse yẹn wá, ẹ má stress, ẹ̀yin lọ mú ẹ̀rí yín wá.
mẹ́rìí yín wá.
Ṣẹ́rí nǹkan tẹ́mi kọ́ máa sọ fún oníkàlùkù yìí ni pé
Àní ẹ lọ mẹ́rìí wá, àròjọ mọ́, ẹ̀rí, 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 proof.
ẹ lọ níbẹ̀rù Ọlọ́run lọ́kànjọ́ kò oníkàlùkù.
Nǹkan Ọmọtọ̀ṣọ́, nǹkan tẹ́ ẹ sọ báyìí, a ti gbà pé Allah ló jẹ́ káwa dúdú káwa important ní society àbánábì. So ẹ kàn mú verse ibi tá a máa ti rí kà wípé ẹ̀yin èèyàn o, ẹ máa respect àwọn ènìyàn dúdú, àwọn náà wọ́n já mọ́ nǹkan láwùjọ, àbí bó dẹ̀ wù bó ṣe fẹ́ kọ́.
Nínú sọ̀rọ̀ làákà yẹn lọ kàtó. Oníkàlùkù yẹn lọ skul, ẹ lọ skul, ẹ lọ wọ nǹkan tó fún àwọn ọ̀rẹ́ dúdú, ẹ lọ wọ nǹkan tó fún wọn dá lára tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Àmọ̀ wá sí nǹkan báyìí o. Ẹ lọ mẹ́rìí yín wá, ẹ mú tàn yẹn wá.
Ẹ fún wa lẹ́rìí náà, ẹ fún wa lẹ́rìí, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin náà lọ kà fúnra yín.
Ẹ Amadélékè, ẹ bá wa gbé ibi tí wọ́n ti fà àwọn dúdú pọ́n máa lọ sálùjọ náà, òun ò dẹ̀ kàn án.
Ṣé ní ká.
Representing Muhammad very well. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ ń jẹ́ kó máa
Kó tó di pọ́n máa gbẹ̀rì wọn wá.
Àti nǹkan tí mo sọ, àti nǹkan tí mo sọ, àti nǹkan tí mo sọ ti dàrú mọ́ mi lọ́wọ́ báyìí.
Ẹ bá wa mute, ẹ lọ mẹ́rin wá la sọ.
shameful. Eh? Now, wá defend Muhammad.
Ọlọ́run á fi mọ̀ yín.
Now you cannot even defend anything. And you cannot even say any good thing about him. And Jackman ti sọ fún yín. Ó ní tẹ̀ bá dára yín lójú ní kẹ́ ẹ má yọjú síbí. Jackman sọ bẹ́ẹ̀. Jackman sọ bẹ́ẹ̀, ó ní tẹ̀ bá ti dára yín lójú. Ó ní the same question táwọn
Ó yẹ ẹ bá wa mute nígbà tí à ń dúró de ẹ̀rí ọmọ Saoty.
Ọmọ Saoty, ẹ lè mute náà, kí mọ́lẹ̀ náà dẹ̀ mute, ẹ jẹ́ ká káyà ìka tu.
máa gbá ànábì létí ń sìn. Ẹ wá ń wá ànábì, ẹ wá ń fa ẹpọ̀n aláàbò ṣe wù wá. Torí pé ẹ̀rí tí máa ń béèrè lọ́wọ́ yín sọ.
Ó yá.
Ẹ gbé sókè.
Ẹ̀yin èèyàn wa, wọ́n ní pé ànábì, wọ́n ní pé ó ní kí òun àti Allah ká kó èèyàn dúdú Ká fún wọn lápọ́nlé. Ẹ jẹ́ ká wo àdìtì yìí. Mishkat at Al-Mashabi 119. Abu Darad.
Àdìtì tá a fẹ́ kà ní Mushadi Alimozad 119. Kí ẹ̀yin ará ilé náà kẹ́ lọ sí, kẹ́ lọ gbé wò, kẹ́ lọ kà á lọ́dọ̀ yín náà.
Abu Dada report God messenger as saying,
Abúdàdà gbẹ́nu sí máìkì, ó ní ànábì òjíṣẹ́ Allah sọ wípé
God created Adam when he created him and struck his right shoulder.
Ó ní Allah dá Ádámù, ó sì ó ní apá ọ̀tún ẹ̀.
Big Jos, mi mọ nǹkan tó ṣe volume fóònù yìí.
Ó gé.
Mo máa bọ́lẹ̀, máa gbé account mi wọlé. Ẹ ṣé.
Ókè mà. Ẹ gbé sókè.
Oh yeah. He created him and struck his right shoulder and brought forth his offspring white like a small ant.
Ó ní ní apá ọ̀tún Ádámù, ó dá ẹ̀dá kan tó dàbí èèrà, èyí tí ó jẹ́ bí òyìnbó, ẹ̀dá funfun.
Ẹ̀dá funfun. And he struck his left shoulder and brought forth his offspring black as they were charcoal.
Ó ní ní òsì Ádámù, ó dá ẹ̀dá èyí tí ó dúdú kirikiri bíi ti èédú.
Then he said to the party on his right shoulder, to paradise, and I do not care.
Ó ní ó sọ fún àwọn ẹ̀dá eléyìí tí ó dá ní ọwọ́ ọ̀tún, èyí tí ó jẹ́ àwọn ènìyàn funfun, pé kí àwọn máa lọ sí àlùjọ́nà.
And he said to the party in left shoulder, to hell, and I do not care.
Ó ní àwọn ènìyàn dúdú tó dúdú bíi kóró ṣe, ó ní ẹ̀yin ò, ẹ máa lọ sí inú iná jáànámọ̀. Ó ní mi ò dẹ̀ gbọ́ pá, mi ò gbọ́ po, I no hear wetin una dey talk.
So number one tí wọ́n fún wa ń pé kí àwọn ànábì ní pé àti Allah ká pa àwọn èèyàn dúdú lé, ìdàkejì ẹ̀ la rí. So wọ́n sọ pé wọ́n ní ká tọ́jú obìnrin wa náà.
Ó dẹ̀ pé wọ́n ti sọ wípé kí ni kejì tán sọ gan?
Wọ́n ní pé ká ṣàpọ́nlé fóbìnrin, ká ṣàpọ́nlé fóbìnrin.
Wọ́n kàn dúdú àmọ́. Okay.
Ìyá yìí gan fọ́ nípa.
Okay. Ibo la ti máa rí ẹ̀rí yín, ọmọ Saoty, Saoty?
Ọmọ Saoty
Ọmọ gbòòrò, ibo la ti máa rẹ́rìí?
Ọmọ Saoty, ẹ wá ká tó gbé verse jáde o.
Ẹ bá
Ibo lè rí wà?
Network yín ti ń dọ̀ ìgbà tó di bí ẹ̀rí báyìí, ìgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ báyìí, network yín dá. Ẹ bá wa, wọn lè rí gbé wá, ìbọn náà fẹ́ ti rí ṣán fẹ́ lọ jí ni. Ẹ bá wa gbébi tán ti ní kán fún àwọn obìnrin lẹ́nu, Quran 38:44. Ẹ̀kan máa pọ́n obìnrin lé. Ẹ kàn kí ń kàwé yín, ẹ máa kàwé yín kẹ́ tó máa wá bí máa sọ̀rọ̀. Ṣé rò bóyá àwọn ọ̀dẹ̀pẹ̀ ló wà ń bí ni àbá àwọn ọmọlé kéwú? Ẹ kàn máa sọ̀rọ̀ bí ọ̀dẹ̀.
Kàtọ́sìn àdìsí tẹ kàtọ́sìn.
Tó
Mo ti ìyá yìí, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ ti gbọ́ ọmọ yín kọ́ lè bá sọ̀rọ̀.
ẹgbẹ́nu sọ̀hún, ẹ lọ mú ẹ̀rí yín wá. Ẹ lọ mú ẹ̀rí yín wá.
Àdìsí tẹ kàtọ́sìn, ṣé ń gbọ́ bẹ́ẹ̀?
Àní àbá yín wí, àbá yín wí nǹkan tá à ń fẹ́ lọ́dọ̀ yín báyìí.
Ìwọ náà bẹ̀rẹ̀ ojú fún yín, ta ló gba àdìsí tẹ kàtọ́ yìí, ta ló gbà wá fún yín, ta ló gbà wá?
Ẹ̀rí ẹ̀rí ọ̀rọ̀ yín, ẹ̀rí ọ̀rọ̀ yín tẹ́ ẹ sọ ni kẹ́ ẹ mú wá, ṣe get.
Nǹkan tẹ kàtọ́ yìí kò máa ń ṣe, kò ń sọ àlùkò láì fà.
Ẹ jọ̀ọ́, báwo lọ ṣe mute náà yẹn?
Ẹlẹ́kejì bẹ́ẹ̀ tó bá náà nẹ́bí ló
Wọ́n fọ̀rọ̀ yín up wá.
Ẹ jọ̀ọ́, ẹ
Ẹ̀mí
sọ nǹkan tí gbogbo nǹkan tó bá pọ́n pa nẹ́bí ló sọ, ànẹ́bí ló sọ
moderator, bá wa mute ọmọ yìí.
Mr.
ni.
Sauti.
Ẹ ti fún wa ní mẹ́ta, ẹ fún wa ní references ẹ̀ tí
Ẹ lọ mẹ́rin yín wá, nǹkan tá a fẹ́ lọ́dọ̀ yín nìyẹn.
Ẹ ní gbọ́ náà ni ẹ ní gbọ́. Kátàmọ́lá ọ̀la qulubikum.
Kò sẹ́ni tó béèrè ẹjọ́ lọ́wọ́ yín, ẹ lọ mẹ́rin.
Ẹ̀wọ́n náà mò ń sọ àdìsí tẹ.
Ẹ mọ nǹkan kan, ẹ lọ mú jáde nínú ìwé tá a ti máa rí kà á, gbé síta, everybody máa kà á. Ẹ jẹ́ kí n rán yín létí nǹkan kan. Jackman ti sọ fún yín pé tẹ́ ẹ bá ti rẹ́rìí, tẹ́ ẹ bá mọ nǹkan tẹ́ fẹ́ sọ, kẹ́ má wọ.
Tani Jackman? Tani Jackman?
Jackman àáfàá yín.
Òun ṣàfà tèmi.
Ok, Jackman kì í ṣàfàá yín. Ok now.
Ìyá wa, ẹ má bá bọ̀bọ́ ìròjọ́, ẹ jẹ́ kó lọ mẹ́rin wá. Lọ mú ẹ̀rí ọ̀rọ̀ tó sọ, lọ mú wá, simple.
Bọ̀bọ́ yìí kò nímọ̀, kò nímọ̀ kankan, kò mọ nǹkan tó ń sọ.
Ṣùgbọ́n gbogbo nǹkan tẹ́ ń sọ yìí
Believe.
nípa àdìsí tẹ gbé wá ìgbòho, mo fẹ́ ṣàlàyé, ṣé ń gbọ́ bẹ́ẹ̀ yẹn sìn?
Máa yìí tẹ́ ẹ bá ti ní ẹ ṣàlàyé lórí nǹkan tá a gbé wá.
Ṣé bọ̀bọ́ yìí ṣe oògùn sí máìkì ẹ̀ ni? Wọn ò dẹ̀ rí mute.
Ṣe mo ṣọ̀gùn sí máìkì mi, ẹ̀ ní gbọ́ torí kẹ́ ẹ fẹ́ gbóòótọ́ náà ni.
Ọmọ Saoty, a béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀, ọ̀rọ̀ tó sọ lọ mú bí tá a máa ti kà á wá, simple. To get. Ibo la ti máa rí kà? Nǹkan tá a béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn, a béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀.
Ókè, mò ń bọ̀.
Mọ̀ kó jiná. Ẹ bá wa gbé sókè.
Tó bá ní kí eléyìí wá tú ànábì sílẹ̀ bí ta so mọ́ eléyìí kò lè rí tú o. Ó lè.
Ẹ̀yin ẹ̀yẹ wa, Quran 4:34, wọ́n ní pé Allah àti Muhammadu, wọ́n ní pé ká máa pọ́n àwọn obìnrin wa lé, ká máa fún wọn ní ọ̀wọ̀, pé ní ọ̀wọ̀ ni wọ́n. So ẹ jẹ́ ká ka Quran 4:34, kí ló sọ? Quran 4:34.
Ìdàkejì ẹ̀ lànábì dẹ̀ wá sọ báyìí.
Ẹ máa gbọ́ o. Men are the caretakers of women.
Allah àtànábì wọ́n ní ọkùnrin ní olórí aya, olùtọ́jú obìnrin.
Since Allah has made some of them excel the other.
Nígbà tí Allah dẹ̀ ti ṣe ọkùnrin gẹ́gẹ́ bí olórí lórí obìnrin.
And because of wealth they have spent.
Nítorí owó tí wọ́n ń ná lé orí àwọn obìnrin.
So the righteous women are obedient and guide the property and honor their husband in their absence with protection given by Allah.
Ó ní àwọn obìnrin dáadáa ni àwọn obìnrin tí ó jẹ́ pé wọ́n ń ṣe ìkẹ́ àwọn nǹkan tí Allah ti ṣe ní agbègbè wọn nígbà tí ọkọ wọn ò bá sí ní around.
As for women of whom you fear rebellion,
Ọkọ wọn Àwọn obìnrin yín tí ẹ bá fura sí,
convince them
ẹ bá wọn wí.
and leave them apart in bed.
Ẹ bá wọn wí, wọn ò gbọ́, ẹ má bá wọn sùn, ẹ ya àbùsùn wọn, ẹ yà á nípọ̀sí.
And beat them.
Ẹ fọ́ wọn létí, ẹ fọ́ wọn nímú, ẹ gbá wọn gbàásgbòós bó ṣe wù yín.
Then if they obey you,
Tẹ bá ti wá gbá ojú wọn, tẹ ti gbá imú wọn, tẹ ti gbá wọn létí, tẹ ti fọ́ wọn lórí, tẹ ti fọ́ wọn ní gbogbo ẹ̀, tán wá gbọ́ sí yín lẹ́nu pé à mo gbà fún ẹ ọkọ mi o.
do not seek a way against them.
Ẹ má ṣe kọ̀ wọ́n sílẹ̀.
Allah is great, is high and greatest.
Allah olórí olórí ibú, ó lóun lòún ga jù, òun dẹ̀ lòun tó òun lòún gbọ́n jù. Allah ó fún yín láàyè láti na ìyàwó yín ìgbà tó bá ṣàìgbọràn.
So
Ìyá yìí, ìyá yìí, sórí gbogbo nǹkan mo lè gbà, ẹ má fàbùkù kọ Ọlọ́run.
Gbá létí, kẹ́ gbá nímú. Ẹ lọ wá ẹ̀rí yín wá. Ṣebí Allah ni mo bú, kò ní dáa fún Allah, kò ní dáa fún
Ẹ̀rí dà?
Ẹ ń ka ibo lẹ ti rí kan tẹ́ ń ka?
Muhammadu.
Ṣé kí lè ṣe kan tẹ́ ń sún bàlàkà yìí àbí kí lè sọ sí?
Ṣé ìwọ lọ mẹ́rin tiẹ̀ wá? Wọ́n lọ mẹ́rin tiẹ̀ wá.
Ẹ̀rí tí yín dà? Ó ní ẹ ó yá, ẹ jẹ́ kó tiẹ̀ ká kó tu ká ilé kó tu ká ilé kó tiẹ̀ kó tu náà kó tó lọ wẹ́rì ẹ̀ ká kó máa tu.
Go and bring your evidence.
Ẹ̀rí tẹ́ ń sọ ẹ ká Lárúbáwá kí n gbọ́.
Ah.
Ṣe bẹ́lẹ̀ mọ́.
Ìwọ lọ mẹ́rin ọ̀rọ̀ tiẹ̀ wá náà.
Ṣe bó sọ pé nǹkan tá a kà pé wrong ní ká tiẹ̀ kó tu náà.
Kó mọ́ dò.
Àwọn ajánásì ẹ̀, ṣáwọn ajánásì ẹ̀ ò lè fún ẹ ní reference?
Ọlọ́run á fi Ọlọ́run á fi mọ̀nà.
Àwọn olódò àwọn ilé kí ó.
Ọmọ Sàùtí, ọmọ Sàùtí, àwọn ajánásì ẹ̀ tó ń sọ̀rọ̀ ńbẹ̀ wọn ò lè fún ẹ ní reference ni. Ó dẹ̀ lulẹ̀ báyìí, ó sọ̀rọ̀ mẹ́ta, ó rẹ́rìí ẹyọ kan. Ah, ó ga o. Bẹ́ẹ̀ Allah dẹ̀ lòun ní àwọn followers báyìí, á lòun ní àwọn mùsùlùmí. Àṣepọ́lòdo ni gbogbo yín.
Sàábé.
Nàìjíríà ló ń
Ẹ mọ̀ kankan.
Ẹ ṣe rí ẹ̀kọ́ tí mi kàn wá sọ pé ẹ múra sí do èmi náà ti mo ti ń gbọ́ tipẹ́tipẹ́ ẹ ní ẹ kí.
Àwọn mùsùlùmí Nàìjíríà ló ń fún
Bàbá eléyìí kò ní mọ̀ kankan.
Ah, Allah dẹ̀ lòun ní sàbí láyé báyìí, kò ní mọ̀ pé àwọn olódo lòun tò jọ, àwọn olódo. Ẹ lè defend Allah, ẹ lè defend Muhammadu, ẹ lè defend Ànábì níbi gbogbo ibi lẹ tí ń fojú ẹ̀ ń gbolẹ̀, lẹ́ ń fẹ̀yìn ẹ̀ gbo títì. Gbogbo ẹ̀yin mùsùlùmí, kí ló dé tẹ́ fi yọ olódo tẹ́lẹ̀? Ẹ gbogbo ìgbà lẹ máa ń fẹ̀yìn Ànábì ń gbo títì, lẹ́ ń fẹnu ẹ̀ ń gbo gọ́tà, kò dáa nàá. Ìgbà kankan ẹ tẹ máa gbà Ànábì ńlẹ̀.
Ẹ mọ̀ nǹkan, ó pọ̀ tí ẹ̀ nìkan báyìí tó máa ń wá, tó máa ń ṣe live báyìí, tá ní pé ẹ á mú àwọn ọmọ Christian wá, tá máa béèrè question lọ́wọ́ wọn, tá ní pé ẹ ní wà alẹ́ nínú wàá dé ìjáàbù tí wàá di mùsùlùmí àbí kinní kan.
Ẹ Ó yà mí lẹ́nu ẹ̀yin mùsùlùmí ilẹ̀ wa pẹ̀lú bẹ́ẹ̀ ṣe gbé Allah, bẹ́ẹ̀ ṣe gbé Ànábì.
Ìyẹn ìyẹn èèyàn kan èèyàn kan èèyàn kan péré ló finish ẹni yẹn tiẹ̀, Pastor Azize Evangelist Noah.
Ẹ́ àtọjọ́ yìí wọ́n fẹnu Ànábì ń gbolẹ̀, ẹ̀ẹ́dẹ̀ gbà á là. Ó ga o. Kí lẹlẹ́kẹta tó sọ gan sàmà?
Ìṣọ̀kan.
Ìṣọ̀kan, ẹ bá wa gbé, ah, ibo nìyẹn o, 9:23 kan nìyẹn. Àbí ibi tó ti ní, no, ẹ lè gbé five, ibi tó ti ní ẹ jẹ́ kí àwọn neighbor yín rí ìkòkò ilé kòkó lára yín.
Ó tiẹ̀ pọ̀.
Ẹ̀kọ́ márùn-ún péré.
Wọ́n rí bitterness.
9:123 nìyẹn.
Ìyá wa, network yín ń lò ó, bóyá ẹ̀gbẹ́nu sí mic dáadáa.
Ah, bóyá mo hang fóònù yẹn sí orí stand kan ní ṣé ti tẹ̀ ń sìn.
Àwọn ní ṣé aláàárọ̀ ẹ̀ ṣe ó gbèjà wọn ní.
Ok ma.
Mo gbé fóònù mi sí orí ibì kan ni.
Allah
Ìyàwó Big Jos.
Àwọn àtàwọn tó bá fẹ́ padà wọlé síta, tó bá fẹ́ padà wọlé sí orí platform, ẹni tó bá fẹ́ padà wọlé, Muslim tó bá fẹ́ padà wọlé sórí platform, make sure you know what you are coming here to do. Ẹ fẹ́ wá gba Allah sílẹ̀ lọ́wọ́ wa ni. So o máa ní láti fún okùn ṣòkòtò ẹ kó lè
A ti di aláàmú.
Ẹ jẹ́ ẹ dúró náà, ẹ jẹ́ kí wọ́n gbọ́. O ní láti dára ẹ lójú dáadáa because mo wo nǹkan tí Jackman sọ, ńṣe ló ń rẹ́rìn-ín. Ó ní ìbéèrè márùn-ún péré ni wọ́n béèrè lọ́wọ́ wọn. Bàbá láyà kó lọ bá wọn, bàbá láyà kó lọ bá wọn. Ó ti challenge yín. Jackman is an afa, ọmọ bàbá Lágége ni. Ó ní tẹ́ ẹ bá láyà kẹ́ lọ bá wa ń bẹ̀. Látijọ́ tí Takuma dẹ̀ ti sọ over 2 months nsìn, kò tí sẹ́ni tó láyà láyà kó wá fún wa ní márùn with reference. Ṣẹ́rí bíbá yóò ṣe platform ọmọdé o. Ṣẹ́rí àti ẹni máa gba tá bá ti tẹ̀sí ọpọlọ ẹ wò, tá bá ti rí i pé o ò ní charisma nǹkan tá gbé dání bíbá yìí, ò ní sọ̀rọ̀ bí ajá ẹ bọ́lẹ̀ ni. Wọlé kó wá prove wa, wá gbọ̀n wá jìgìjìgì, dáyà já wa, wọnú kúrọ́nì lọ́kọ̀ jáde kájọ fà á. Nǹkan tá à ń sọ fún yín nìyẹn. Ni wọ́n ń ṣe rádaràda, ó pọ̀ rẹ, ó pọ̀ yapa, òde ń kálòlò lórí mẹ́ta. Ayálà máa bàjẹ́ sí wa lọ́wọ́ lọ́tọ́ ẹ̀yìn pípọ̀ yóò bá tètè wá gbà sílẹ̀ o. Gbogbo kọ́rọ́pọ̀ ẹ̀sìn láti fẹ́ fọ́ tán.
Ó ti fọ́, ó ti ń domi, ó ti ń domi sọ́wọ́ wa báyìí.
Ó ti fọ́, awọ ló kù ń bẹ̀, awọ lásán ló kù. Ẹ̀rí gbà padà lọ́wọ́ wa.
Kórópọ̀n ẹ̀ ti ń yọmí.
Ẹ̀rí gbà.
Kórópọ̀n àlá ti ń yọmí.
Ẹ̀rí alàgbà kẹgbà kalẹ̀ lọ́wọ́ wa. Àwa ń wọ dẹ̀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 . Àwa ń wọ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀.
Kórópọ̀n àlá ti ń yọmí.
Ànábì wa ti fi ẹ̀kọ́ bá là po.
Aṣọ ànábì báyìí àríyàn gbálẹ̀.
Ànábì ló dáràn. Ànábì ló dáràn náà àlàdé sọ́fara.
Àná ànábì ti kó bá Allah. Allah.
Ànábì ti kọ́ bá àlá báyìí.
Ẹ Ayamadélékè, ẹgbẹ́ àyà yẹn wá, ẹ jẹ́ ká kà á.
Kùsìsì ti kó bá yà sí. Kùsìsì ti kó bá yà sí. Ànábì ti fi tiẹ̀ kó bá àlà bí tó jókòó sí jẹ́jẹ́.
Ànábì ànábì ti kóyà jẹ Allah.
Ṣẹ́rí gbogbo àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, olódo ni gbogbo wọn. Wọn ò mọ Kùránì kankan.
Àwọn àfáà ti Nàìjíríà náà tó wá ń ṣe tó burú fún wọn ò wá rí gbà padà.
Allah.
Kẹ́rì,
Àní wọn ò mọ Kùránì, wọn ò mọ Kùránì.
the funny thing ni wípé tẹ́ bá lọ bí ọmọ Saudi léèrè tó jẹ́ ọmọ Arab gangan, ó máa ní lóòótọ́ nìkan tá à ń sọ pé bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn, gẹ́gẹ́ tó bá wù ní kó ṣe é. But àwọn àfàlẹ̀ Yorùbá, wọ́n bá wọn sórí burúkú káàkiri, wọ́n máa jiyàn ni, wọ́n máa jiyàn ní nǹkan tí ò ṣẹlẹ̀, wọ́n máa jiyàn ni. Ẹ̀yin ẹ lọ gbára Saudi, ó máa ní bẹ́ẹ̀ ni làwọn bó ṣe rí gẹ́lẹ́ lónìí yẹn, ipá àná bí ìwé bóyá ṣe gẹ́lẹ́gẹ́lẹ́ náà ni. But àwọn àfáà Yorùbá, wọ́n máa ṣagídí, wọ́n máa parọ́. Then moderator wa, táwọn afá bá ti ń pé mẹ́ta ló kẹ́ lápẹ́ máa já wọn bọ́, wọ́n máa jọ ọ̀kan méjì lọ. Lónìí yìí wọ́n kàn kún bẹ́ẹ̀ yẹn, wọ́n kàn ń pariwo, wọ́n sí yọ̀bọ̀yọ̀bọ̀ bí ọmọlé ké wọ́n ṣe máa ń ṣe ń gbà wọ́n ṣe tọ́ wọn dàgbà. Ẹ máa já wọn bọ́, ẹ máa já wọn bọ́, wọ́n máa ju méjì lọ. Ètò báyìí tún ṣe wèrè náà tún já bọ́ kókó ẹyọ kan. Wọ́n kàn ń ṣe wèrè, wọ́n kàn ń ṣe bọ́lọ̀bọ́lọ́ kán tọ́ lẹ́nu. Bọ́lọ́wọ́ péjì gbogbo àwọn tó wá ọmọ kékeré, àwọn ọmọ tí ò ní làákàyè, tó wọn lẹ́kọ̀ọ́, tó ẹ wọ́n sì wà lẹ́nu ọmọ kọ́ mọ kẹ́kọ̀ọ́, àwọn tó yẹ kó lọ kọ́ṣẹ́. Mo kọ́ mechanic, mo kọ́ barber salon, mo dẹ̀ ní certificate ní master degree ní public administration. Wọn ò lẹ́kọ̀ọ́, wọn ò ní kankan.
Wọ́n ti gbé e dé o, ẹ gbé sókè.
Ìṣọ̀kan tí àwé atiláwí akéwòtọrọ jẹ tó wálẹ̀ kan ẹlẹ́ẹ̀kẹta tó fún wa, kò rẹ́ẹ̀rí fi kalẹ̀ bó ní kí wọ́n ní ká máa ṣe ìṣọ̀kan. So nínú Quran 9:123 tó dẹ̀ pọ̀ lọ bẹ́ẹ̀ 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 lọ, ẹ jẹ́ ká lo eléyìí fún un. Àwọn olè sọ̀rọ̀ ká má mẹ́rin wá. Quran 9 chapter 9 verse 123: O believers,
Quran 19, Quran 9:123, ó gbẹnu sí máìkì, ó ní ẹ̀yin mùsùlùmí òdodo,
fight the disbeliever around you
ẹ máa bá àwọn tí wọ́n gbàgbọ́ nínú Allah, ẹ máa bá wọn jà, ẹ máa bá wọn ṣe, ẹ máa fọ́ wọn lórí, fọ́ wọn lẹ́nu.
and let them find firmness in you.
Jẹ́ kí wọ́n rí ilé koko ní ara ẹ̀, kọ́ mọ̀ wípé ah, bọ̀bọ́ mùsùlùmí ó burú, ó wicked, ó balìmọ̀.
And know that Allah is with those mindful of Him.
Ó ní kẹ́yìn mùsùlùmí kẹ́dẹ̀ mọ̀ wípé Allah ó wà pẹ̀lú àwọn tí ó máa ń tọ́ ìsísẹ̀, like nǹkan tó bá gbé sílẹ̀, nǹkan tó ní kẹ́ ṣe, bíi kẹ́ máa bá àwọn èèyàn jà, kẹ́ máa fọ́ àwọn èèyàn lẹ́nu, kẹ́ máa fọ́mọdé, kẹ́ máa fọ́ gbogbo ẹ̀. Allah ní pé òun ṣe kí ni, òun gbà fún yín, òun fọ́ fún yín, kẹ́ mọ̀ bẹ́ẹ̀.
So Ẹ̀rí mẹ́tẹ̀ẹ̀ta àáfàá yẹn lulẹ̀. Bàbá wa Kalakuta.
Ẹgbẹ́nu sí máìkì ẹ tọrọ aṣọ yín ṣe. Ibi tá a kà tán ní sí fẹ́yìn tẹ́ fẹ́ lọ tún kà, Quran 9 verse 1, 2, 3. Ẹ lọ kà á lé, ẹ kà á fáwọn brothers and sisters yín tó sì wà nù sílámù. Ẹ máa kà á fún wọn, àwa nìkan ò lè dáṣẹ́ ìṣe.
So tẹ bá dẹ̀ lọ́rẹ̀ẹ́, tẹ ní àwọn ọ̀rẹ́ yín tí àwọn náà sì wà ní mùsùlùmí.
Àwọn àyàtà máa ń gbé wà, ẹ máa kọ sílẹ̀, ẹ máa kà á fáwọn fúnfún ẹ mùsùlùmí tó wà lẹ́gbẹ̀ẹ́ yín náà pé ẹ gbọ́ nǹkan báyìí wà nù ìwé yín. Àwa nìkan ò lè ṣiṣẹ́ yìí o, iṣẹ́ gbogbo wa ni o.
So lẹ ti gbọ́ yẹ, tẹ bá sì ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ mùsùlùmí tí ẹ bá máa jẹ́ kí wọ́n máa mọ̀, ẹ ṣe wọ́n lóore o. Kò sí jẹ́ tẹ́ bá pè wọ́n, ẹ̀yin náà máa kọ́kọ́ yá mútù o. Ẹ ṣe wọ́n lóore káwọn ọpọlọ tiwọn náà jí. So tẹ́ bá ti ń jí àwọn ọ̀rẹ́ yín, ẹ máa jí àwọn àbúrò yín, ẹ máa jí àwọn àǹtí yín, àwọn àwa young young generation, ẹ bí jẹ́ ká máa jí gbogbo wọn pátápátá kí everybody wake up sí reality. Dáadáa márùn yẹn náà, yín náà ti gbọ́ yẹ, a ní kó fún wa ní dáadáa márùn, ó ní kó dáadáa yẹn pọ̀ gan-an, ó dórí mẹ́ta, ó ní kó òun máa kà á.
Ó dé mẹ́ta, ó takú.
Ẹ bá ṣáà program wa, tẹ bá lè rí àáfàá tí ní gbá lórí òun, ẹ ṣe péjì wa fún ẹni kó wá bá wa ń bí. Tó yí bá ń jiyàn tí bá yín ṣagídí, ẹ fún ní fó, ẹ pè é papọ̀, àbí kẹ tó bá lóun ò ní fóònù, ẹ jẹ́ kó wá bá yín lé, àbí kẹ lọ bá ń bí ọba wà, kẹ kó join life wa, kó send request, kó wá defend Allah. Ẹ ní àáfàá aládùúgbò yín tó bá fẹ́ ṣagídí pẹ̀lú nǹkan, tàbí kẹ́ ẹ screen record wa every time táwọn bá ti bẹ̀rẹ̀ program, ẹ play lẹ́sẹ̀ ju wọn, ẹ yóò bá yín ṣagídí, ẹ wá sọ fún pẹ́ta náà mọ́ wulẹ̀ ṣagídí mọ́ bọ̀ tí bàbá ẹ̀ ló bí o ibò ló kéwu ọmọ ẹ̀ ọmọ àáfàá ní ọ̀pọ̀ ọmọ ọ̀tún ọmọ òsì mọ́ bọ̀.
Ìyẹn kàn ìyẹn kàn tiẹ̀ sọ̀rọ̀ ẹ̀ ní Kalakuta.
Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin tí ẹ bá dẹ̀ ní ọ̀rẹ́ àbí neighbor tẹ́ mọ̀ pé ó wà violence, tó bá ti di ọ̀rọ̀ mùsùlùmí, ẹ jọ̀ọ́, ẹ má bá wọn sọ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, for your own safety. Ọ̀yàn tẹ́ bá mọ̀ pé ó jọ̀rẹ́ yín, tẹ́jọ́ ń ṣeré, tẹ́jọ́ ń sọ̀rọ̀, ẹ̀hẹ́n, ẹ lè máa bá a sọ díẹ̀ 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 débi pé kò ní dìjà.
Ní Kalakuta lórúkọ òun.
Ẹ jọ̀ọ́, kó má di wípé
Sambo ti dé.
Kalakuta rárá.
kó má di pé àwọn jàgídíjàgan lẹ fẹ́ lọ, ẹ̀hẹ́n, ẹ jọ̀ọ́ o.
Sambo. Sambo.
Our safety.
Sambo, wọ́n ti Sambo, Sambo lórúkọ mi.
Tẹ́ ẹ bá ti jórúkọ Yorùbá wá bá ṣe pé ní kẹ́ ẹ ṣe gbà á, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ah, ṣé kémi náà kó kọ tí yín bẹ́ẹ̀ bá bí mo bá ṣe rí?
Ẹ pè ẹ pè é bá ti mọ̀ kẹ́ ẹ ṣe Yorùbá, ẹ pè ó bá ṣe wù yín, wàhálà tí yín nìyẹn.
Ah, ẹ má ọ̀nà wo lẹ tó wá gbé wọlé láàárọ̀ yìí báyìí?
Olú Sábó, tẹ́ bá sọ orúkọ yín lọ́lá, màá pè, mo mọ̀ pé tẹ́ bá sọ orúkọ yín ní ẹrú ṣàgálà ẹni àmúlẹ̀ pé.
Ọ̀ya no, ọ̀ya ẹ gbọ́, Sambo lórúkọ mi, Sambo.
Ẹ má wọrí, ẹ lè kò nídìí kẹ́ correct mi, àwọn mi lọ tó bá ti di terms of èdè tí ò ṣèdè mi.
Àtọ̀ ẹ yá tún àwọn yín ṣe. Òyìnbó tẹ̀ ń sọ, ṣé èdè òyìnbó?
Bàbá wa, ṣé ẹrú Allah ní?
Bẹ́ẹ̀ ni, ẹrú Allah lódodo.
Ok. Ó yẹ bá wa tú àyà yìí, kí ẹ jẹ́ ká gbàbẹ̀ wọlé.
Ayàdà.
Wọn ló wà lókè yẹn.
La ilaha illallah, kò sí ọba kan àfọlọ́hun. Bó ṣe rí náà nìyẹn, kò sí nǹkan in the context, kò sí nǹkan kan àfọlọ́hun, Ọlọ́run nìkan ní ń bẹ. Ọlọ́run ọba Allah.
Ìlà ò kí ń ṣe ọba, kí ẹ ṣe sùúrù. Ìlà ò kí ń ṣe ọba.
Kí wàá ní o?
So àǹfààní wà láti tú dáadáa, kò dẹ̀ sí Ọlọ́run níbi ìbá níbi ìkàtàkọ̀ yìí.
Ẹ tú ti yín ká gbọ́.
Ẹ kà á kẹ́ ẹ tún tú, àǹfààní sì wà fún yín ká tó tẹ̀síwájú.
Èmi ti sọ̀túnmọ́ tó wà ń bẹ̀ fún yín, ẹ ẹ̀ dẹ̀ mọ́ jù mí lọ.
Ẹ̀yin fẹ́ máa pe Allah lọ́lọ́run báyìí? Ṣé tẹ bá ń kírun, ṣe máa sọ wípé Ọlọ́run wákúbárú, Ọlọ́run wákúbárú?
Báwo lẹ̀yin ṣe mọ̀ pé wọn ò mọ̀ jù yín? Àfi Allah.
Wọ́n ní ṣe máa ń ṣe Ọlọ́run akíbárú.
Mo rò pé ẹ̀yin mò ń bá sọ̀rọ̀ ni, èmi rí wọn bíi distractor ni àti ẹ bá ní dá wọn lóhùn.
Ṣé ẹ máa ń ṣe inú anybody ló lè bá yín sọ̀rọ̀, èmi àti wọn náà lè bá sọ̀rọ̀.
Ẹ má gbà, ẹ má bá wọn, ẹ jẹ́ kí Big Joe sọ bá wọn sọ̀rọ̀ fún nǹkan tó ń sọ yẹn, tó bá sì lè fẹ́ kí Big Joe sọ bá wọn sọ̀rọ̀ kí wọ́n jábọ́.
Ó yá, bí ẹ continue.
Ẹ má bá wọn sọ̀rọ̀ mọ́, Big Joe sọ bá wọn sọ̀rọ̀.
Kò sẹ́ni tẹ́mi ò lè bá sọ̀rọ̀ ìgbà tó yẹ pé tí mo ní lọ́wọ́ yẹn dá mi lójú.
Ẹ lè máa rí àwọn ìyá wa fín, àwọn ìyá wa nìyẹn, àwọn tó ń jẹ́ kí ilé ayé dúró nìyẹn, ẹ lè máa rí wa fín.
Ah, kò sí tó jọ márùn fi ń bí báyìí náà ṣe bí
Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn wà rí fín ni kẹ́ máa sọ wípé ẹ bá wọn sọ̀rọ̀, kí ni ìtumọ̀ yẹn?
ọ̀hún ṣe bẹ́ẹ̀ nìkan ló ń bá mi sọ̀rọ̀, màá dẹ̀ kọjú sẹ́ni yẹn ná.
Àwa la ní péèjì wa, ẹ lè dictate fún wa, àwa la ní péèjì wa, nǹkan tó bá wù wá la sọ, ẹni tó bá wù wá ló máa dá yín lóhùn.
Àmọ́ gbogbo tábà sọ náà á fẹ́ kó bá ìjọmọlúàbí mu.
Ẹ̀ẹ́n bọ́ bẹ́ẹ̀ yé sọ̀rọ̀ yẹn, ẹ sọ bí àpọ̀nlé, gbogbo yín lè kéwì lọ dàgbà kí ló àpọ̀nlé lẹ́nu yín.
Ah, ah. Mo lẹ́nìkan bá mi sọ̀rọ̀ lọ́wọ́, ọmọ ọba, mo ní ẹnìkan bá mi sọ̀rọ̀ lọ́wọ́, ṣé mo lè báyàn méjì sọ̀rọ̀ at a time ni?
Ẹ lè báyàn márùn sọ̀rọ̀, kò sí nǹkan kan sẹ́yìn báyàn márùn sọ̀rọ̀ papọ̀ lẹ́ẹ̀kan náà.
Màá dẹ̀ dáhùn ìbéèrè márùn-ún lẹ́ẹ̀kan náà. Ah, kò sẹ́ni tó ń ṣe bẹ́ẹ̀ yẹn.
Ẹ ọ̀kan la bí ń léèrè, ìbéèrè kan la bí ń léèrè, wà sí lè dáhùn béèrè tó bá ti sọ̀rọ̀ tó bá mọ iṣẹ́ tí wọ́n máa jábọ́.
Ẹ jẹ́ kí
Nǹkan tí mo béèrè lọ́wọ́ yín nìyí, Mr.
Ó yẹ já padà.
Sambo, Mr. Sambo.
Yes ma, Big Joe.
Ìgbà tẹ rí Allah níbẹ̀, ẹ̀ ń fi Allah yẹn fi ń pe Ọlọ́run. Ẹ tún fi ìlà ẹ fi ń pe ọba. Mo wá ní wípé ṣé tẹ bá ń kírun, ṣe máa ń ṣe Ọlọ́run wákúbárú ni? Àbí kí lẹ máa fi ń kírun?
Okay. Tẹ̀rí ìlà tí wọ́n bá fẹ́ tú sí òyìnbó, ó mean ní God. Ní in some other translations, wọ́n lè lo Lord. So, but ní ṣókí, n tó mean náà ni ọba, kò sí ọba kan, la ilaha, kò sí ọba kan illa Allah, àyàfi Ọlọ́run. Allah ni.
Ṣé mọ̀ wípé, ẹ má bínú o, ṣé mọ̀ pé tẹ bá ń fi Allah gan wé ọba, ṣé mọ̀ pé ẹ tún ń gbé Allah sí ipò ènìyàn ni?
Okay.
Nítorí pé ènìyàn ló máa ń jẹ ọba.
Rárá, kò rí bẹ́ẹ̀ yẹn.
Àwọn ọmọ, ẹ dúró, ẹ dúró, àwọn ọmọ èèyàn dẹ̀ ló máa ń fi ọba ń jẹ ọba. Ṣé get? A máa ń ní afọbajẹ, the king's maker. Àwọn yẹn ló máa ń dìbò pé ẹni báyìí ló yẹ kó jẹ ọba o.
Yes ma'am. Yes ma, there is difference.
Definitely tẹ bá ń refer, ẹ dúró, tẹ bá ń refer Allah sọba bẹ́ẹ̀ ṣe ń sọ yìí náà, ẹ tún ń belittle Allah ní tẹ́ ẹ bá mọ̀.
Yes ma, there is difference between king and God.
Definitely ẹ dúró ná, àwọn kan ló ń fi Allah ń jẹ ọba, wọ́n lè yọ kúrò lórí oyè tó bá ti
That is king, not God. There is difference between king and God.
ọba lẹ́sọ̀ náà, ọba lẹ́sọ̀, ọba ọba lẹ́sọ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, nítorí pé èdè Yorùbá, èdè kọ̀ọ̀kan ló ní bí ó ṣe bó ṣe lágbára láti gba.
Bí bíbá yìí ṣe bó ṣe rí báyìí, ẹ tú bó ṣe wà.
Tó bá ṣe pé bó ṣe rí yìí ni mo ti dá yín lóhùn, kọ́lọ́n kí ó kàn jẹ́ kẹ́ mo ní la ilaha illallah, kò sí ọba kan àyàfi Allah, Ọlọ́run ọba Allah tó dá gbogbo ayé. So ìtumọ̀ ẹ̀ ni.
Definitely kò sí ènìyàn kan lẹ́ ń sọ báyìí, kò sí ènìyàn kan àfi Allah,
Ìyá mi Big Joe,
Ẹ
ká gbà bẹ́ẹ̀.
ìyá mi Big Joe,
Torí ọmọ
tẹ bá tún bẹ́ẹ̀
kìíní
ènìyàn, ẹ dúró, torí ọmọ ènìyàn ló máa ń jẹ ọba.
àní Big Joe, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi yé. Tẹ́rí ní èdè Yorùbá, gbogbo àwọn náà la ṣáà understand, even lédè òyìnbó, a ní synonyms, a ní
ìyá mi Big Joe,
Ok, ẹ àti kúrò lórí ẹ̀ bẹ́ẹ̀, kò sí ọmọ ènìyàn kan àfi Allah.
antonyms.
Big Joe,
So Adeleke, ẹ continue
Kò sí.
ọ̀rọ̀ yìí
pẹ̀lú wọn.
Ẹ̀hẹ́n, fine.
ọ̀rọ̀ yìí.
Ní àfikún.
Mr. Adeleke, kẹ́ tó kọ́ntínú pẹ̀lú wọn, jẹ́ kó mọ̀ wípé àti lọ́ọ̀dù àti gọ́ọ̀dù ó yàtọ̀.
Ọmọọba, ọmọọba, ẹjọ́, ọmọọba, ẹjọ́, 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 mo bẹ̀ yín fún àtọmọdé yín lẹ́nu.
Ok.
Mr. Sambo, kí ni wọ́n ń jẹ
Yes ma, kí lẹ sọ o?
Kí ni wọ́n ń jẹ ní Saudi? Ṣé president ni wọ́n ń jẹ ní àbọ̀bà?
Monarchy system náà lò ní Saudi now.
Kí ni wọ́n máa ń pè wọ́n? Ẹ má fàbòsí sí ọba, king of Saudi, tó bẹ́ẹ̀ náà fi ní prince of Saudi Arabia.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí náà nìyẹn, king náà máa ń pè wọ́n, wọ́n pè wọ́n God.
Now, ṣé king of Saudi ni ìlà?
No, àní king yàtọ̀ sí God.
Ẹni ṣé king of Saudi yẹn, ṣé òun ni ìlà?
Òun kọ́ ni ìlà, málíkù la máa ń pè lóyìnbó.
Why is he not making ìlà a king?
Málíkù ní Lárúbáwá, Malik, Malik.
Is he making ìlà a king now?
Ṣé ẹ ti understand mi? Malik.
Ìyá voice yín lò, ẹ bá wa súnmọ́ fóònù yín.
Yeah, mo ń gbé sórí nǹkan kan ni. Mo ní ìgbà tó yẹ pé ní Saudi ọba ni wọ́n ń jẹ. Mo ní ṣé ọba Saudi ni ìlà?
Rárá o.
Ṣé ìlà lẹ̀ ń pe, ṣé ìlà lẹ̀ ń pe ọba Saudi?
Yes ma, ṣe bẹ́ẹ̀ bí mi ni, ẹ jẹ́ kí n ṣàlàyé. Malik.
Ẹ̀yà kọ́? Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ah, bẹ́ẹ̀ kọ́.
So owó ẹ̀ tí ìlà ṣe máa di ọba ní ìsìn.
A ní náà mò ń sọ fún yín pé king, Malik ló ń jẹ́ bẹ́ẹ̀ in Arabic, God, ilah ló ń jẹ́ bẹ́ẹ̀.
So now Allah wá ń fi rẹ̀ wé irú èmi tí mo lè pera mi lọ́ba ní ìsìn, right?
Allah ò fira ìwé yín, Allah ò fira ìwé yín, kò sí.
Why tó fi wá ń compete pẹ̀lú mi pé kò sí mi o àfòun?
Ṣé God lẹ́yìn ni?
Mo lè jọba.
Oh, king lẹ lè jẹ́, ẹ lè jẹ́ God náà. Tẹ bá dẹ̀ jẹ́ God gan ẹ̀ sí.
Wọ́n ẹ̀yin lẹ pé ẹ̀yin lẹ pé lọ́ba ní ìsìn.
A ní Yorùbá, èdè kan tí Yorùbá ní nìyẹn láti fi tú méjèèjì.
Allah mọ̀ pé that means, ẹ máa gbọ́, that means Allah mọ̀ pé ọba kan wà, òun lòun kàn fẹ́ jẹ́ number one. That is he agree he agree.
Rárá, tó bá kò sí ọba kankan la wí, a sọ pé òun ló tóbi jù lọ́ba.
Níbo ló ti rọ́bà mi? Why is he competing? Who is arguing with him?
A ní kò sí, kò sí.
Why is he competing? Why is he protesting?
This is not competition if you really understand.
No, he's competing. Wọ́n níbi tí ó bá ti sí àyè yàn, nígbà tí ó bá ti sáyè kinní kan là kì í jiyàn àbí nǹkan. Ó dàbí ìgbà tí yàn bá drag nǹkan.
Yes, ma.
Why tó fi ń wá defensive?
Yes, ma, you are not ready to listen. You are not ready to listen. If you really want to listen, you let me explain.
What I'm saying. You've seen the point. That is why you are trying to weave it. That is just
No, I'm not waiving anything. You don't even have a point at all.
It's you that did not have a point, bro. You that is not making sense to yourself.
Big Joes, Big Joes, we all understand the fact that gbogbo wa la
It's you that is not making sense. You are saying Allah is comparing himself to ọba. Ọmọ ènìyàn dẹ̀ ló ń jẹ ọba.
Mo dẹ̀ ń sọ fún yín pé
Nǹkan tí ìyàwó náà ń sọ fún yín náà nìyẹn. Tó ṣé Allah ń compare ara ẹ̀ àṣènìyàn wípé kò sí ọba o, àyàfi èmi Allah.
Yes ma.
Ó dàbí ẹni wípé ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Mo dẹ̀ ń sọ fún yín pé God
Ó dàbí kí ọba kan wà ní Saudi, kíkan náà wà ní Amẹ́ríkà, kíkan náà wà ní US, kí èmi tí mo wà ní Saudi o, kí wá máa sọ wípé kò sí ọba míì o, àyàfi èmi Big Joes. Definitely àti pọ̀, èmi wá ń gbé ara mi ga kẹ́yìn yòókù lè gba èmi gẹ́gẹ́ bí the supreme ọba. Definitely Allah is comparing himself, is take ó ń gbé ara ẹ̀ pé òkè o, kò sí ọba míì níbi kankan o, àyàfi èmi. Simple.
Kí n sọ̀rọ̀.
That's the meaning of nǹkan tẹ́ sọ.
Ẹnu ṣé ẹ ti land kí n sọ̀rọ̀? Mo ṣáà dákẹ́ nígbà tẹ́yìn sọ.
Ẹ gbé sókè.
Thank you, ẹ ṣé gan ma. Ẹ jẹ́ ká understand pé even lédè òyìnbó, òun ni mo fi ń fòyìnbó ṣàlàyé. Òyìnbó pé God ní ọba, that is Olúwa. Òyìnbó pé Lord ní Olúwa.
Ṣé ti rí, ṣé àwọn òyìnbó máa ń pe king wọn ní God ni? Wọ́n máa ń pe bóyá bóyá irú King Elizabeth báyìí.
Ọba yálà tí mo ń ṣàlàyé fún yín, ẹ wo ẹ wo ẹ àfi ẹ̀yin ti sọ̀rọ̀ tó tẹ bá ti land, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Wọ́n máa ń pè ní God Elizabeth.
Ẹ má ìka ẹ má ìkíkí ẹ wà ráúdì, ẹ jẹ́ kí n dákẹ́ fún yín.
Ẹ dúró náà. Nínú ọ̀rọ̀ yín náà la ti ń mú nǹkan tá à ń sọ.
Ẹni yóò lọ sí school rárá rárá ni.
Definitely.
Ṣé ẹ mọ̀ pé King Elizabeth wà báyìí?
Ṣẹlẹ̀ gan báyìí?
Dúró, King Elizabeth wà. Ṣé àwọn
Queen ni Elizabeth, kò ń ṣe king.
Ẹ dúró, ṣé o queen, ẹ queen obìnrin, king ìjọba náà ni.
Ẹ̀yin bó lẹ́sẹ̀ á ní king Elizabeth.
Ẹ dúró náà.
Ẹnìkan sì sọ lẹ́gbẹ̀ẹ́ ibìkan pé ẹnìkan ò lọ school.
Lásán nìyẹn, ó yẹ kẹ́ ẹ ti mọ̀.
Wọ́n ṣe mistake ni náà.
Ẹ kí ló dé tẹ̀ wá fẹ́ listen sọ́dọ̀ tèmi?
Ẹ̀yin sábò
Ok, Queen Elizabeth ó ṣàjẹ́ ọba, ó wà lórí throne. Ṣé wàá rí i pé wọ́n pe queen yẹn, wọ́n pè ní God of Elizabeth, àbí wọ́n pè ní God of England? Ṣé wọ́n pe woman yẹn ní God of England?
Ní tẹ́ fi mọ̀ pé king yàtọ̀ sí God náà nìyẹn. King yàtọ̀ sí God, God yàtọ̀ sí Lord, gbogbo ẹ̀ yàtọ̀ síra wọn.
Ok, kí wá ló wà ń bẹ́ẹ̀ báyìí? Back to your step, kí ló wà níbẹ̀ yẹn?
Thank you.
Bó ṣe wà.
God ló wà níbi eléyìí.
Torí ẹ̀yin kan fúnra yẹn ti contradict ara yín.
God. God, no, ẹ̀yin lẹ́ ń contradict ara yín because èmi ń sọ fún yín pé kò ń ṣe king.
Ẹ̀yin lẹ́ ń contradict ara yín lẹ́ẹ̀dúró síbì kan torí ẹ̀ fẹ́ sòótọ́.
Ẹ̀yin lẹ́ mú king Saudi wá. Mo dẹ̀ jẹ́ mọ̀ pé kò ń ṣe ọ̀rọ̀ king là ń sọ. There is king everywhere.
Sambo.
There is king everywhere.
Sambo.
Kí ni nǹkan tó wà ń bẹ̀ gangan? Kí ni nǹkan tó wà ń bẹ̀?
God ló wà ń bẹ̀. God ló wà ń bẹ̀.
Ẹ pè é, ẹ tún sọ kẹ́ ẹ pè bó ṣe yẹ kẹ́ ẹ pè é.
Ah, ẹ jọ, kí ni Yorùbá God?
Ẹ̀yin ní kẹ́ ẹ sọ fún wa.
God is God everywhere.
Èmi ti sọ tèmi, tí ò bá tẹ́yín lọ́rùn, ẹ máa sọ tiyín tẹ understand ni.
Kí ni Yorùbá ẹ kí ni Yorùbá God náà? Ẹ sọ ká gbọ́.
Alẹ́ yìí lẹ máa sọ, ṣe bẹ́yìn ni ọmọ Yorùbá.
Ẹ̀yin ní kẹ́ ẹ sọ ká gbọ́. Olódùmarè ní Olódùmarè làwa mọ̀ ní kí ẹni tó dá gbogbo ilé ayé. God dẹ̀ ṣe Olódùmarè. So kí ni Yorùbá kan tẹ fẹ́ lò?
Alẹ́ mi ń bí pé kí ni Yorùbá God, ṣe bẹ́yìn ni ọmọ Yorùbá tàtà.
God is God. God is God. Kò sí Yorùbá ẹ̀. Allah is Allah, kò ní Yorùbá.
Ok, so ta agbélá ilaha illallah, kò sí Ọlọ́run kankan àfi Allah. Kí lẹ tó fẹ́ wí?
So tẹ bá yẹ túmọ̀ ẹ̀ bẹ́ẹ̀.
Nǹkan tá a fẹ́ wí ni pé Ọlọ́run mélòó ni Allah mọ̀ kó tó mọra ẹ̀ tó fi ń rí fún àtàwọn tó kù?
Kò sọ Ah, ah, ẹ gbọ́n, Ọlọ́run ò rí, kò rí fàṣẹ anybody. Ó ní ò sí nǹkan kan, ẹ tún sọ pé mélòó ló wà.
Kò gbọ́ nǹkan tó ń gbọ́, kò mọ nǹkan tó ń jẹ́ Ọlọ́run rí, kò gbọ́ pé àwọn kan ní Ọlọ́run tẹ́lẹ̀ kó tó máa sọ pé òun ni number one.
Kò lóhùn ní number one. Ẹ jẹ́ ká understand ara wa.
Àyàfi òun.
Ẹ já gbọ́nsìn, ẹ jẹ́ ká tún sọ. Let's try to recoin some other expressions that will make this.
Now I want to agree with you that God, Ọlọ́run is it. Okay now.
Yes ma, ẹ dúró.
Allahu Akibaru, ẹ pè ní Ọlọ́run Akibaru kí n gbọ́.
Kí n pe èdè méjì lẹ́ ń jọ yẹn.
No.
Code mixing nìyẹn náà.
Yorùbá ni ẹ lò ní Yorùbá ká gbọ́.
Tí n bá fẹ́ lò ní Yorùbá, màá ní Ọlọ́run tóbi. Ní tí màá wí nìyẹn náà, adẹ máa ń wí Ọlọ́run ló tóbi jù. Ìyẹn ń ṣe problem.
Níbo ni Ọlọ́run ti generate?
Níbo ni kíni?
Níbo ni Ọlọ́run ti jáde?
Látinú Allah ni Ọlọ́run, kìí ṣe Ọlọ́run.
Allah tó ti ń sọ Yorùbá, Allah tó ti ń sọ Yorùbá báyìí.
Gbogbo èdè lọ́lọ́run dọ̀, òun ló ní gbogbo ayé náà.
Ayé Allah máa bàjẹ́ ni. Allah mọ Ifá, inú Ifá ni Ọlọ́run ti jáde.
Ayé
Inú Ifá ni Allah ti máa jáde.
Ayé gbogbo tẹ́ǹsì náà máa bàjẹ́ bẹ́ẹ̀ ti wí yẹn. Kí ló dé ń sáré ń bu ebu?
Ayé Allah máa bàjẹ́, ayé ànábì máa bàjẹ́.
Ayé ìyálàyà tí náà máa bàjẹ́ náà.
Bàjẹ́ báyìí,
Wọn ò sin kankan, ewúrẹ́ ni à ń sìn, ewúrẹ́, àgùntàn, àgbò àti wọn ẹ̀yẹ ẹrú ẹ̀yẹ
Ṣe ẹ ṣáà ẹ note, ẹ take note pé ìyá yín ló kọ́ bẹ̀rẹ̀ bú o, èmi ò dẹ̀ ní mind.
Bọ̀ wọ́n bú ẹ̀yin náà, ẹ̀dẹ̀ fi Allah sílẹ̀.
Ọ̀gá sẹ́yìn làlá ni.
Ṣẹ́yìn
Sẹ́yìn làlá ni.
Èmi náà bú wọn náà, mo ní ayé gbogbo ohun tí Yorùbá ń sìn àti tó ń bọ́ máa bàjẹ́.
Ni mò ń bá wí náà.
Ẹ sọ ẹ filẹ̀ bẹ́ẹ̀.
Ayé Ayé gbogbo ohun tí Yorùbá ń sìn máa bàjẹ́ ni.
Ẹ filẹ̀ bẹ́ẹ̀.
Èmi ò sí nǹkan kan, àwọn ò sí nǹkan kan nílẹ̀ Yorùbá
Allah máa ṣòfò, ànábì máa
So ẹ jẹ́ ká continue.
Ayé gbogbo òòṣà máa bàjẹ́ àtàwọn tó ń sìn.
Nǹkan nílẹ̀ Yorùbá.
Sambo.
Ìsàní Sambo ni ẹ kì í tètè understand nǹkan ni.
Sambo.
Ayé bàbá rẹ, ìyá rẹ, àtàwọn ọmọ tó bí, àtàwọn ọmọ tó bí, ayé wọn bàjẹ́, àtàwọn ọmọ tó bí, gbogbo
Àní Sambo ni ayé ìyálàyà gbogbo yín máa bàjẹ́ ni.
Ẹ lè kírun nílẹ̀ Yorùbá, ẹ dẹ̀ fẹ́ máa lo èdè Yorùbá máa fi tútù kù.
wọn ó fojú sunkún báná bí ṣe fojú sunkún àwọn ọmọ rẹ̀, ó fojú sunkún àwọn ọmọ rẹ̀ ni.
Ah, ẹ lè fi irun pé ẹ lè fi Yorùbá pèrún bọ́, ẹ dẹ̀ bá máa fi Yorùbá, ẹ bá máa fi tútù kùkù. Ẹ rò pé bá ṣe parọ́ fún àwọn bàbá wa lẹ ṣe lè parọ́ fún wa nígbà yìí.
Gbogbo èdè lèèyàn lè sọ. Gbogbo èdè.
Ayálà máa fọ́, ó máa fọ́ yégéyégé. Àṣà iṣẹ́ báyẹn èèyàn ṣe máa rí ní ayé ànábì ṣe rí yẹn. Ẹni tó wáyé tó pòfo, ẹni tó wáyé tó pasán, ẹni tó wáyé tó pòfo tó pasán tí ò nípa, ẹni tó wáyé tí ò nípa.
Ẹni tọmọ rẹ̀ kú ṣojú rẹ̀. Ẹ jẹ́ pé ògùn olóró lọ jẹ.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má ṣe pé mọ́. Ẹ tẹ́ ń bá sọ̀rọ̀ yìí, Fúlàní ni Sambo, Fúlàní ni. Ẹ ní sùúrù pẹ̀lú ẹ.
Fúlàní ni Sáńtò.
Hello, ẹ̀yin èèyàn mi, ẹ má bínú o. Ṣé rí Sambo yìí? Mo ti pàdé ẹ̀ dáadáa. Ẹ má bínú.
Ẹ̀hẹ́n. Àwọn àwọn bẹ́ẹ̀ ni èmi náà ti pàdé yín dáadáa.
Mo ti pàdé ẹ̀ dáadáa. Ṣé rí ẹni tó Just keep quiet, okay? Just keep quiet. Ṣé rí Sambo? Èmi ò mọ ìlú tó ti wá. Àwa Yorùbá, àní jẹ́ kílẹ̀ wa bàjẹ́, ṣe ti gbọ́? Ṣe ti gbọ́?
Bẹ́ẹ̀ ni, gbogbo àwa Yorùbá ní jẹ́ kílẹ̀ wa bàjẹ́.
No, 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 no. Just listen, listen. I'm so sorry. Mi ì fẹ́ máa sọ òyìnbó. Mi ì gbọ́ òyìnbó, mi ì lọ sí school rárá. Mi ì tẹ̀ kàwé rárá. So, nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé ṣé rí àwa ọmọ ọkọ Yorùbá, àwa ọmọ ọkọ Yorùbá, a fẹ́ kí ilé wa dàrú, ṣe ti gbọ́?
Bẹ́ẹ̀ ni, gbogbo wa náà là ní fẹ́ kí Yorùbá dàrú.
Ẹ̀yin no, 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 no. Mi ì ní kẹ́ ẹ ní sùúrù.
Ìbọlẹ̀ jẹ́ kó máa lọ lísìn nínú comment section. Ẹ já bọ́lẹ̀ first.
Mi ní kẹ́ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú.
Just become for our
Ṣẹlẹ̀ yìí, nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé ẹnìkan béèrè nǹkan tí mo fi wá sókè, mo ti ń sọ pé ni pé ẹnìkan béèrè pé kí ni Elédùmarè ti fún àwa Yorùbá. Ṣẹlẹ̀ mi tí mo wà ń bí Yorùbá lèmi ń jà fún. Hey, I'm so sorry, brother.
Ẹ̀ẹ́dẹ̀ mute, ṣe ní problem pẹ̀lú muting ni.
So ẹnìkan béèrè lórí tí wá sókè, kì í sọ̀rọ̀ títí ẹ o, sọ̀rọ̀ tó ń sọ kò tẹ̀ kàn mí. Bàbá bàbá ló máa bá ẹ sọ̀rọ̀, èmi ò lè bá ẹ sọ̀rọ̀. Ẹnìkan ní kí ni àwa Yorùbá, kí ni Elédùmarè ṣe fáwa? Lèmi fẹ́ yàn èèyàn náà fáwọn Yorùbá ní ìṣẹ̀dáyé. Nígbà táwa jáde nílé ayé, àwa ò mọ Allah, àdẹ̀mọ God. Elédùmarè ṣe nǹkan fáwa tó jẹ́ wípé gbogbo oúnjẹ tá à ń jẹ nílé ayé, Elédùmarè jẹ́ ká mọ̀.
Ẹ jọ, ṣé ilẹ̀ Yorùbá àbí across the world?
Ìjúbà. No, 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 just shut up. Can you shut up, please? Mi ìfẹ́ sọ̀rọ̀ ìbò, mo sọ fún yín, shut up. Ni pé àwa Yorùbá, Elédùmarè ló jẹ́ ká mọ oúnjẹ tá à ń jẹ.
No, ẹ dúró.
Elédùmarè. Can you shut up?
No, why are the moderator?
I have the right to ask you.
Ẹ drop ẹ kó máa lọ listen ní
Just shut up.
You cannot ask me to shut up.
comment section.
I have.
Ẹ máa kó máa lọ listen ní comment section.
Nothing. Èmi, yes, shut up now.
Yeah, that is it. Kò yẹ kẹ́ keep ẹ̀ sí ibà yìí ní sọ̀tún now.
Èmi ò bá ẹ du àwọn nǹkan tí màmá yìí ń jù mí ìbá ẹ dùn ní sùúrù. Elédùmarè ló jẹ́ ká mọ oúnjẹ tá à ń jẹ. Elédùmarè ló jẹ́ ká mọ ìjúbà fún òun Ọlọ́run.
Fúlàní ni gbogbo wọn, àwọn ọmọ àlè olórí ibú àwọn.
Kí àwọn Àràbù tó dé, àwa ti ń gbé ìpèsè fún Ọlọ́run wa. Ọlọ́run wa kò dẹ̀ deviation nínú àwọn èèyàn tí a mọ̀. Ní sùúrù, má bínú o, ní sùúrù, má sọ̀rọ̀ jọ. Tó bá fẹ́ bá àwọn bàbá bàbá máa sọ̀rọ̀, o lè má bá wọn sọ̀rọ̀. Èmi kàn máa wá sókè, mo dẹ̀ máa jábọ̀ lẹ́yìn sìn. Mo fẹ́ kó mọ̀ ní nǹkan pé Elédùmarè ló jẹ́ ká mọ̀ wípé bá a ṣe ń gbéjùbà fóun kí Árábù tó dé, kí Ísírẹ́lì tó dé, làwa ti ń gbéjùbà fún Ọlọ́run. Bí ẹ̀yin ṣe ń fi Muhammed lọ Ọlọ́run lọ́rùn pé ọlá ànábì Muhammed, làwa fi ń ṣe ti èṣù ọ̀dàrà, Ṣàngó, Ègún, Ògún, I'm sorry, la fi ń lọ́ Ọlọ́run lọ́rùn láti gbé ẹbọ wa sí òkè. Gbogbo ìlú ló ní ẹbọ títí ẹ̀. Èmi ò ráyè títí ẹ lẹ́nìí ká nípa ráyè títí ẹ. Mo máa ṣàlàyé pé ìdílé oníkálukú nílẹ̀ Arab ló ní ẹbọ tó ń gbé kó tó kan Anabi Muhammed. Anabi Muhammed kò lè ṣẹ́ǹjì gbogbo nǹkan nílẹ̀ ayé bí kò ṣe wípé gbogbo nǹkan tó ń ṣe ní Mẹ́kà lẹ́yìn, ó kàn modernize ẹ̀ láti jẹ́ káwọn èèyàn gbé sókè ni. Ṣé ti yé bàbá mi? Èmi ò wá bá ẹ jiyàn, má bá mi jiyàn, olùmọ̀ bá àwọn bàbá bàbá jiyàn o. But mo fẹ́ kó mọ̀ wípé oúnjẹ tá à ń jẹ lẹ́yìn, àwọn èso ọ̀dàrà, àwọn ògùn ló jẹ́ ká mọ̀ ọ́. Ṣé ti yé ẹ? Gbogbo nǹkan tá à ń ṣe lẹ́yìn láti lọ́ Ọlọ́run lọ́rùn káwa lè ní ìgbéga nílé ayé wa, àwọn òrìṣà wa ló jẹ́ ká mọ̀ ọ́, kì í ṣe Allah. Tí a bá wá mú Allah wá nísìnyí, tẹ ní káwa èèyàn máa gbà á gbọ́, attribute wọn la fẹ́ wò síra wọn. Ṣó ti yé ẹ pé ṣe Allah Olódùmarè tiwa ṣó ní ká máa pa olórìṣà, ká máa pa ológun, ká máa pa ọlọ́bàtálá kó lóye kó wọ́n sin òun làwa ń rò? Sórí nǹkan tí wọ́n ń sọ, èmi ò blame ẹ o. Ṣó ti yé? Nǹkan tó kó sí ẹ lórí ni. Ṣó ti yé ẹ? Jọ̀ọ́, ẹnìkan béèrè lẹ́ẹ̀kan, ó ti pẹ́ tipẹ́, tó ní kí ni Elédùmarè ṣe fún àwa ọmọ Yorùbá lèmi wá fún mi wá sí fún tiẹ̀ rárá. Elédùmarè ti wá jẹ́ pé a mọ̀ pé ìfẹ́ ni Ọlọ́run, ìfẹ́ ni olùgbàlà wa. Ẹni tó bá fẹ́ ṣe Ògún, kó máa ṣe Ògún ẹ̀. Tó bá fẹ́ sin eégún, kó máa sin eégún ẹ̀. Àwa tá a sin nǹkan kan, ó fún wa láyè pé ká má sin nǹkan kan àdín láti para wa. Gbogbo ẹ̀sìn nílé ayé ń bí, èèyàn ló dá, kì í ṣe Ọlọ́run. Èèyàn ló dá. Àtẹ̀sìn Kìrìsìtẹ́nì, àtẹ̀sìn mùsùlùmí ó ní o, èèyàn ló dá sílẹ̀ ayé. Tó Paul Apostle ló dá Kìrìsìtẹ́nì nílẹ̀. Àwọn kèfèrí gan ló sọ Kìrìsìtẹ́nì ní Kìrìsìtẹ́nì lẹ́yìn tí Jésù kú tán, kì í ṣe àwọn Paul ló sọ wọ́n ní Kìrìsìtẹ́nì. Ní Allah, ànábì kò rí owó jẹun, ó wà so poor nígbà yẹn, nígbà tó fẹ́ first wife ẹ̀, tó fẹ́ first wife ẹ̀, kò rí, ó mismanage business ẹ̀, kò rí nǹkan kan.
Tọ́lẹ̀ ló pa.
Ìgbà tó fẹ́ gba Kaaba ló fi lọ sí Medina, tó fún wa padà sí Medina, wọ́n tún ní kó sáìn ìwé, ó tún wá sí Medina kẹ̀dẹ̀rẹ́. Ìgbà tó débẹ̀, kò rówó jẹun, ló fi wá ń dá àwọn èèyàn ní ọ̀nà. Mo fẹ́ kí àáfàá gbọ̀bọ́ yìí kó fún wa ní ááyà tó sọ pé àwọn èèyàn kan wọ́n lọ àtáàkì Muhammed nígbà tó wá sí Mecca, ló jẹ́ kó máa pa àwọn èèyàn. Mo fẹ́ kó fún wa ní àyà yẹn, mi ì fẹ́ kó máa rojọ́. Àwa Yorùbá, ọmọlúwàbí ni wá. Àwọn Ọbàtálá ni o, gbogbo wọn, àwọn Ọ̀rúnmìlà, wọ́n fún wa ní ọ̀nà tí a lè fi máa sin nǹkan kan. Àwọn ò ní ká sìn wọ́n gan, wọn ò sọ pé ká máa sin àwọn àbí ká máa pe àwọn. Wọ́n fún wa ní the way ká lè fi mọ Ọlọ́run ọba náà sọ fún wa. So àwa Yorùbá, àwa Yorùbá, kì í ṣèwọ o, àwa Yorùbá, Ọlọ́run fún wa ní ààyè láti fún gbogbo èèyàn ní ààyè láti sin nǹkan tó bá wù. Ìwọ tó jẹ́ mùsùlùmí ló ṣe wá síbí sìn tó wá ń sọ fún wa pé àmọ́ Ọlọ́run àti mọ Ọlọ́run. Ní ìdílé tiwa, ní àwa Yorùbá, àwa ń gbé ẹ̀sìn méjèèjì, both Muslim and Christian, ní máa ń sọ fún obìnrin kò ní kankan nínú ayé wọn. Bọ̀ ní ọ̀dọ̀ wa, obìnrin jẹ́ olórí, wọ́n jẹ́ jagunjagun, wọ́n jẹ́ erelú, wọ́n jẹ́ fúnṣetán, wọ́n jẹ́ gbogbo nǹkan, wọ́n jẹ́ àdèlé ní ọ̀dọ̀ wa. Bàbá mi tó wá fẹ́ sọ ọ̀rọ̀, mo fi Ọlọ́run bá bẹ̀ẹ́, mo fi Ọlọ́run bá bẹ̀ẹ́ ni mo fún mi bẹ́ẹ̀ jà wo nǹkan tó máa sọ ń bí ṣe ti gbọ́.
Adelé ọba.
Mo fi Ọlọ́run bá bẹ̀ẹ́ ni, èmi ò wá ara ẹ̀ jà. Nígbà míì mo understand ẹ nínú mùsùlùmí ní bí àwa náà sí, àwa náà ti jàjà tó jà yìí nígbà kan bọ̀ má wàá bí kò wá condemn wa, èèyàn ló máa bí wa nú. Ṣe ti gbọ́.
Ẹ ṣé gan sà. Ẹ
Ok, ẹ ṣé gan sà, ṣé mo lè sọ̀rọ̀ sí báyìí?
Ẹ lè já mi bọ́lẹ̀, ẹ lè já mi bọ́lẹ̀, ìjọ má bínú.
Àyàmádélékè, ẹ bá wa béèrè ìbéèrè lọ́wọ́
Ok, so ẹ jẹ́ kí n kọ́ dáhùn lóhùn àwọn kan tán bí mi, èmi náà darí ọ̀rọ̀ sí.
Ẹ lè já mi bọ́lẹ̀.
Wọn ò bá yín sọ̀rọ̀.
Èmi náà wọ́n láwọn bá mi sọ̀rọ̀.
Àyàmádélékè, ẹ bá wọn sọ̀rọ̀.
Wọn ò bá ẹ sọ̀rọ̀, ọmọ Yorùbá ògidì pọ́nbélé nọ́mbà wí.
Wọn ò bá yín sọ̀rọ̀, wọ́n wá àdírẹ́sì nǹkan ni, wọn ò bá yín sọ̀rọ̀.
Wọ́n bá mi sọ̀rọ̀, wọ́n láwọn bí mi lọ́rọ̀. So wọ́n dẹ̀ sọ
O
Mo ní wọn ò bá yín
lẹ́
gbọ́ nígbà tán sọ fún ẹni wọ́n ní ọmọ Yorùbá ògidì làwọn ń bá wí, wọn kò ń ṣèwọ.
sọ̀rọ̀, ẹ ṣe ní Àyàmádélékè ṣe wà ń bẹ̀. Ah, ah,
Ah,
Àyàmádélékè ṣe wà ń bẹ̀.
Ẹni túkùtù tó o tú yẹn,
Yeah.
Ó yá, Àyàmádélékè fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ dáhùn question Àyàmádélékè.
Aláwù ó lójúbọ ní Kaaba, Elédùmarè kò lójúbọ, Ọlọ́run kò lójúbọ.
Níbo lójú?
Ẹ̀yin máa ń pe Allah yín ní he. Elédùmarè Ọlọ́run, it's genderless. So kí ni nǹkan tó jọra tó wà nínú nǹkan méjèèjì yẹn?
Ah, ok. Nínú ìwé wo? Kí ni proof yín pé is genderless?
Ẹ̀yin máa tútùkùtù níbí báyìí.
Ṣé ẹ ní ìwé ni?
Kí ni proof yín pé it's genderless?
A ní A ní A ní bọ̀ kò ń ṣe ìwọ ni màá
Ìwé Ìyá Ṣàngó. Ìyá Ṣàngó.
Ìyá wa, ẹ jọ̀ọ́, ẹ fi òun àti
sọ fún.
Ó yẹ
Kò ń ṣèwọ
Adélékè sílẹ̀.
gbéwèé jáde.
òun nìwọ ni màá sọ fún lọ pé àwọn tó ń tún jù wọ́ lọ, àwọn tó ń kọ́ ẹ ní kí ó kó lọ pè wá.
Ẹ̀sìn ìṣẹ̀ṣe ìṣẹ̀ṣe tí ò níwèé, ìṣẹ̀ṣe ò níwèé, ìṣẹ̀ṣe ò
Ìyá wa, ẹ fi òun àti Adélékè sílẹ̀ jọ̀ọ́.
Ẹ kò níwèé, a mọ̀ pé kò níwèé.
ní guidance. Ah,
Ìwé títí yín ló sọ pé Allah yín lójúbọ, ó dẹ̀
Ìyá wa.
Ìyá Ṣàngó, ìṣẹ̀ṣe
ní gender.
Ọmọ àlè ni ẹ́, ọmọ àlè Fúlàní ni ẹ́ ló ṣe jẹ́ kó sọ bẹ́ẹ̀.
ò ní guidance. Ó yá, ẹ jẹ́ ká yanjú ẹ̀. Gbogbo òòṣà Yorùbá, ẹja máa
Ọmọ àlè
Ìwọ àti talẹ
sọ lọ́yọ̀ kọ̀ọ̀kan.
Fúlàní ni ẹ́.
fẹ́ yanjú ẹ̀?
Kí ló pa wọ́n? Kí ló pa wọ́n?
Ìwọ àti talẹ fẹ́ yanjú ẹ̀?
Wèrè.
Wọ́n ń sọ fún ẹ ní gbogbo ìgbà, ó dẹ̀ kí ó tún padà wá. Ó wá ń Saturday, ó wá ń Sunday, ojoojúmọ́ ló ń wá.
Màá tún wá
Kí ló ń wá kiri?
Aṣiwèrè ni.
Kí ló bọ́ sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá kiri?
màá tún wá Monday.
Ẹni tó ayọ̀ moderator tó mú wọlé ni mo
Olórí ibú. Omi
Ta ló ń sọ pé a ṣe èrè ni?
Allah ò kì í ṣe Ọlọ́run.
Owó ojú omi ò kì í
Moderator tó mú wọlé ni
Ọlọ́run
nísinmi.
Alẹ́ ni tó ń bú èbú yẹn
mo blame.
Ọkọ̀ ò
Ọlọ́run kò ní
náà ta ni ò ní
kì í jèrè lẹ́yìn
gender.
kọ́tì èèyàn kì
ọkọ̀, o ò ní jèrè
Ibi gbogbo la ti
í bú
lẹ́yìn ọkọ̀,
lè bá Ọlọ́run sọ̀rọ̀,
ọmọlàkejì náà.
o ò ní jèrè.
ṣùgbọ́n Allah, ẹ ní láti kọrí sí Kaaba kẹ́ tó lè bá Allah sọ̀rọ̀.
Gbẹ́nu sọ́hùn, ó sì lọ.
No, everywhere everywhere láti máa ń bá.
Ọkùnrin dẹ̀ ní Allah yín. Elédùmarè tiwa kò ní gender. Kí ló máa ń ṣe yín náà tẹkàn ya ẹkàn ya létí lápá ní gbogbo ìgbà wá dẹ̀ wá máa máa sọ nǹkan kan náà.
Moderator tó mú wọlé yẹn gan ló ṣe wà. Èyí lẹ mú wọlé kó máa bú àwọn bàbá wa. Nígbà tí èèyàn ń jẹ́ Sambo, kò ń ṣe Yorùbá Muslim ni. A ní message fún Fúlàní.
Kó yé máa gbé wọlé mọ́.
A ní Muslim, a ní message fún Fúlàní.
A ti mọ èèyàn tó jẹ́ǹsì pé wá defend Allah ní always.
Kíkẹ́ expect kó wá sọ ń bí báyìí.
Kó yé máa gbé wọlé mọ́.
A ní message fún Fúlàní. Ẹ má gbé wọlé rárá. Àkọ́ máa lọ gbọ́ nísàlẹ̀ náà.
Lọ ìyá Kò wá defend Allah, kò ṣe wà ní púrúfù, kò ní púrúfù, kò tún lè kò lẹ́kọ̀ọ́, kò lẹ́kọ̀ọ́.
Àwọn tó máa dá lóhùn máa dá lóhùn nínú comment section. Èèyàn mélòó ló fẹ́ respond fún nínú comment section?
Òun náà ni ẹ má gbé wá mọ́, a ti mọ nǹkan tó máa sọ.
Àní Fúlàní ni, ẹ̀gbọ́n Sambo ni, ẹ̀gbọ́n Sambo rí ni.
Òkè, kí ni nǹkan tuntun tó wà lẹ́nu Sambo láti gbogbo ọjọ́ tó ti ń wá? The same thing náà ló ń tẹnu mọ́ bí a ti pàkọ́ lójó gbogbo ìgbà tó bá ti wá, nǹkan kan náà ló ń sọ.
Ká ní mo bá wọn moderator tó gbé wọlé yẹn ló jẹ́ kó máa bú wọn, kò ń ṣe pé kó wọlé. Kò ń ṣe Yorùbá.
Ẹ fi sílẹ̀, tó bá wá, tó bá fẹ́ máa gbọ́rọ̀, kó dúró nsàlẹ̀ kó máa gbọ́.
Sìgìdì
Ọ̀rọ̀ lọmọlé tí ń jẹ, ẹ jẹ́ kó máa gbọ́ nsàlẹ̀.
Ẹ̀ kó máa jọ pàṣẹ àwọn àtàwọn warriors wa tó wà nínú comment section.
Sìgìdì ní Allah, sìgìdì ní Allah, ìmọ̀ kan tó lébẹ̀ láti gbà.
Káwọn iye comment tó máa lè respond sí.
Sìgìdì ní ìwà tó ń wù, ọ̀rọ̀ tó ń sọ, sìgìdì ní
Gbogbo èdè tó ń translate Quran sí nílé ayé yìí, Allah remain
ògbédè míì.
Ni wọ́n ń pè é.
Allah. Allah náà ni Allah, kò lórúkọ méjì, Allah ni.
God is Ọlọ́run, Lord is Ọlọ́run.
Ẹ̀yà wádé ẹ ní òun ni lọ́ọ̀dù, òun ni kinní kan, òun ni gbádáṣọ. Ṣé èèyàn lè lọ sí Saudi kó lọ máa pèrún pẹ̀lú Yorùbá ń bẹ̀ ni?
Ẹ̀mí nìkan bá jẹ́ moderator, irú àwọn èèyàn ò lè wọlé rárá sókè, honestly.
Ṣé èèyàn lè lọ sí Kaaba kó wá ní ẹ torí Elédùmarè, kó lọ máa pe Elédùmarè àtọlọ́hun bẹ̀? Ṣáwọn Saudi ò ní gé lórí dànù pé blasphemy ló ń ṣe ń bẹ̀?
Ẹ sọ fún yín pé English yìí náà, English àti Arab yìí náà ni wọ́n fi kó àwọn generation wa sí kinní. Ẹ má jẹ́ ká accept ẹ̀ rárá.
Ọ̀rọ̀ kan yẹn, bàbá mi, bàbá mi, ìyá mi, ọ̀rọ̀ ẹyọ kan ṣoṣo yẹn, that singular word, òun náà fi kó wa sí ẹrú pé Ọlọ́run kan náà là ń sìn.
Àgàgà Fúlàní, ẹ̀ ń tẹ̀ ń fún Fúlàní láyè láti sọ̀rọ̀ ní orí platform ọmọ Yorùbá. Yes now, kò yẹ ká allow ẹ̀.
Allah ò kì í ṣe Ọlọ́run, ṣìgìdì ní Allah. Ojú kan ibi tó wà ló wà, ojú kan tó bá fẹ́ kírun bẹ́ẹ̀ náà máa kọrí sí. Elédùmarè Ọlọ́run ó wà ní nature, kò síbi tá a ti lè bọ́ Ọlọ́run sọ̀rọ̀, kò síbi tá a kọjú sí tá a lè bọ́ Ọlọ́run sọ̀rọ̀, tá a lè rí ọwọ́ iṣẹ́ Ọlọ́run nínú gbogbo nǹkan, nature, òkúta, omi, iná, gbogbo ẹ̀. Ibẹ̀ kò ibi gbogbo ni Ọlọ́run wà. Ṣùgbọ́n Allah ó ti sọ fún wa nínú ìwé pé òun ni the Lord of this house, that's Kaaba. Ibi tó wà limited sí nìyẹn. Ẹ dẹ̀ ń pariwo pé ẹ Allah náà ni Ọlọ́run, báwo ló ṣe jọra wọn náà? A ní Elédùmarè tiwa kò ní gender, kò kí ń ṣobìnrin, kò kí ń ṣọkùnrin, ó represent ara ẹ̀ in nature, ó wà ní everywhere. Ẹ̀yin dẹ̀rẹ̀ Allah yín, tẹ́ ẹ̀ bá kọrí sí Kaaba, ẹ̀ lè rí bá sọ̀rọ̀. Kò síbi tẹ́ ẹ lè wà, Kaaba lẹ máa kọrí sí. Ẹ dẹ̀ ń sọ pé nǹkan kan náà ní, báwo ló ṣe jọra wọn? Allah àlùjọ̀nù ni, orúkọ àlùjọ̀nù 99 ló ní.
Ó tún wá ń jowú, kí tún máa ń jowú pọ̀ òun tún ní 5 pound
Olórúkọ ẹgbàágbèje ni Ọlọ́run Elédùmarè.
Àbí?
Nínú Ifá dẹ̀ ní Ọlọ́run Elédùmarè. Ọ̀rọ̀ yẹn kí wọ́n tó gbé òfò ẹ̀rùn àdánù ìsìlá. Ta ló
Ìyá wa, èmi ló gbé wọlé.
Ọmọlàkejì wèrè, ṣé wèrè lẹ́yìn náà ni?
gbáláwò kù yí alárùn ọpọlọ ìwọlé náà?
Ẹ má pọ̀ ọmọlàkejì wèrè, ṣé wèrè lẹ́yìn náà ni?
Èmi ló gbé wọlé, ìyá wa.
Ṣé
Wèrè ni ẹ́, wèrè
Ẹ má bú
Àní ẹjẹ́ àwọn ìbọn
ni ẹ́, wèrè ẹ tó
èbú, èmi ló gbé wọlé, ìyá wa.
Big Joseph
ti lọ.
Ìyá wa, ẹ
sọ̀rọ̀ Big Joseph ló
Ṣé wọ́n pè
jọ̀ọ́.
sọ̀rọ̀.
ẹ́ ń bí báyìí?
náà ẹ má bú ebu náà, ọmọlúwàbí ò kí ń bú ebu náà.
Ṣé wọ́n pè ẹ́ ń bí báyìí?
Ìyá wa, ẹ jọ̀ọ́.
Má pe ọmọlúwàbí kankan.
Sábò, Sábò, má bú èbú, ìyá wa.
Allah olórí
Olórí burúkú ni Allah.
Nígbà tí ìyá yín
búṣì
Ẹ jọ̀ọ́.
kọ́kọ́ sọ pé wèrè lẹ́nìkan ni.
gidi ẹ lọ́wọ́ ọ̀tún méjì ní Allah.
Olórí burúkú ni Allah tànàbí.
Gbogbo lé náà.
Elédùmarè wa kò ní ọwọ́.
Àní ẹ má ṣe bẹ́ẹ̀ gbọ́gbà tí ìyá yín kọ́kọ́ sọ pé wèrè ní gbogbo Ṣàngó àti gbogbo tẹ̀ ń sinlẹ̀ Yorùbá.
Ẹ Sambo, máa bu èbú. Dúró, má bu èbú.
Àní ẹ kọ́kọ́ Caution, ẹ kọ́ caution ẹ ní kankan apologize fún mi ná. Ìyá
Olórí burúkú ni Allah.
Mute, mute.
Ẹjọ́ náà wà lání péjì wa kí gbogbo bọ́ yẹn ń sọ̀rọ̀ báyìí náà.
Ọ̀gbẹ́ni. Ẹ Àyàmádélékè,
Big Joe, sí kò sẹ́lómi níbi tí ẹ lè gbé wọlé ní àbíkẹ́ yọ dànù?
Àyàmádélékè, ó yá, ẹ bá wọn sọ̀rọ̀.
Àní nǹkan tí mò ń sọ fún yín ni pé ìyá Ṣàngó
Kò ní dáa fún Allah tànàbí.
Ṣé kò jẹ́ kó máa bú wọn bíbá yìí ni?
yẹn ní kó apologize.
Kò ní dáa fún Allah tànàbí, gbogbo nǹkan tó dé bá nàbí yóò dé bọ̀.
Kò ní dá, kò ní dáa fún àtìrandíran Yorùbá.
Ẹ dúró náà, ọmọọba. Ah, ọmọọba, ẹ dúró, ẹ dúró rà.
Kò ní dáa fún àtìrandíran gbogbo tí Yorùbá believe.
Ẹ jẹ́ kó fi ẹ̀sìn ara, ẹ jẹ́ kó gbẹ fẹnu àlà ẹ wọ̀n bíbá ẹjọ́ gbogbo lé.
Ẹ Big Joes, ẹ̀ka ẹ̀ tó lè sọ anything.
Ẹ bá wa ní sùúrù.
Ìyá Ṣàngó tó ní wèrè ní mí yẹn, that's my personality.
Ẹ Sambo, excuse me, wọn bá ẹ sọ̀rọ̀. Ó yá, fèsì.
No, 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 sọ fún kó apologize. Sọ fún ìyá
Ó ti lárùn ọpọlọ, kò ní dáa fún ọ
Apologize for what?
ìyá tó ní ìyá ẹ̀, sọ fún kó
wọ́ta ní.
Ọmọọba náà, ah,
apologize. No, ìyá Ṣàngó tó ń sọ fún mi pé wèrè ni mí yẹn, that's but calling me wèrè, that is heavy, it's unfair.
apologize for what? Yeah,
Òríwà tó ń wù ni, òríwà tó ń wù ni tó ń pariwo ní níbí báyìí. Ṣé ìwà ẹ̀
Ìwà ìwà wo nìyẹn?
ọmọọba náà.
Big Joes, if you really want to continue this program, you have to tell this woman to apologize to me.
Ẹ Sambo, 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 Ayamadélèké, Ayamadélèké ṣe wà ń bẹ̀. Ayamadélèké, ẹ gbogbo ilé tá bá ti ní pótó náà, ẹ jẹ́ ká mọ̀ pótó náà.
Ẹ lọ ṣàn náà ń pè ìyá yẹn ní wèrè, mi ìdẹ́fẹ́ kàn pè wọ́n wèrè. Ah, ah, ẹ lọ wo comment section.
Wọn tó bá ń sọ̀rọ̀ bíbá, ìwọ nìkan kọ́ ló wà lórí platform. We are three something here, so wọn ò bá ẹ sọ. Tó bá dẹ̀ pẹ́ ní wèrè, bóyá òwà wèrè náà fi pè ń wèrè.
Èmi definitely èmi náà lè reciprocate pé àwọn náà ń ṣe bí wèrè.
So ẹ Ayamadélèké, àwọn tó wà ń lé yín ni wèrè. Ayamadélèké ṣe wà ń bẹ̀. Ṣé Ayamadélèké ti sùn ni?
Sọ̀rọ̀ ní kò sọ̀rọ̀ ní ẹ̀kẹ́ ti mọ̀ kọ̀wé bá fún yín.
Ó yẹ ó yẹ ẹ fún wa ń dáadáa, jọ ẹ fún wa ń dáadáa méjì tí ànábì ṣe tẹ fi gbé lórí, tẹ fi fẹ́ títorí bẹ́ẹ̀ tẹ fẹ́ fi balẹ̀ Yorùbá jẹ́. Ẹ fún wa dáadáa méjì tí ànábì ṣe.
Ok, ẹ ṣe.
Pẹ̀lú ẹ̀rí yín ni o, kì í ṣe pé ẹ fẹ́ fún wa nítorí ẹ má waste time wa with your evidence.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Dáadáa tànàbì ṣe ó pọ̀ ju kí wọ́n máa dákọ̀ méjì lọ ń bẹ̀, but since ẹ pé méjì lẹ request yẹn, and if you even ask for more, I will give you. Àkọ́kọ́ dáadáa tànàbì ṣe ni pé
Mo máa Sambo, Sambo, wait, mo máa appreciate pé before you even say it, gbé jáde kàkà, then say it.
Actually I don't have access to this page, to this screen, but
Give us the number, a máa gbé wá. Bóyá nọ́mbà kan ni o, hadith ni o, Quran ni o, give us the number. Aya, give us the number before you even say it, cause o ti constitute so many things here this night. So Ayamadélèké, ṣé time tó yẹ kẹ́ máa tọ́ spé lélẹ̀?
Ẹni tí ń lá píópíó ọmọ ọlọ́mọ.
Ṣé ẹ ti nù dáadáa? Hmm?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí ẹ̀sùn ẹkún láti òní títí dọ̀la?
Bẹ́ẹ̀ni.
Hmm?
Ọlọ́run kò ní jí ọmọ yẹn.
Yàtọ̀ sí pé kò tiẹ̀ jí ọmọ, kò affect mi. Ṣé ń gbọ́ mi? Ọlọ́run kàn fi àwọn nǹkan kan fà yín létí tó jẹ́ pé ẹ mọ̀, ẹ kíyèsára sí. Àwọn wòlíì wà ló wà lókè, but èmi ń sọ fún yín wípé àwọn nǹkan tí Ọlọ́run ti fi fà yín létí kó tó di pé ọmọ yẹn kú ti pọ̀. Ẹ̀yin rèé, èmi leléyìí.
No.
Ẹ sọ fún mi tó bá yẹn pé irọ́ mò ń pa. Àwọn nǹkan kan wà tọ́lọ́run ti fi fà yín létí tẹ́ ẹ̀ kọbi ara sí. Bẹ́ẹ̀ ni, ẹ ẹ̀ kọbi ara sí. Ẹ tí ẹ wo side ibi tó wà. But ṣé rí tọ́lọ́run bá fẹ́ fún yín ní another chance, ó mọ̀ bó ṣe fẹ́ ṣe. Bó ṣe fẹ́ ṣe, mi ò mọ̀.
Ọlọ́run.
Ẹkún tẹ̀ ń sùn yìí, tẹ̀ ẹ sún sọ́rùn mi, kò mọ̀ mọ́ wá. Ṣé yẹ yín? Ẹ má sunkún mọ́ o. Ẹ má sun anything mọ́. Aláàánú náà, ọlọ́wọ́n bẹ̀rẹ̀ ṣe nǹkan. Gbogbo ẹkún tẹ̀ ń sùn yìí, èmi ò mọ̀ pa ẹ̀. So, ọ̀pọ̀ tẹ̀mí tí mo fẹ́ sọ fún yín.
Kí Royal tó sọ̀rọ̀, because ẹ mọ̀ wòlíì àgbà làwọn ẹ bí gold, ẹ kọ́kọ́ pe account number yẹn fún mi because mo tẹ̀ ti weak báyìí, ẹ pe account number yẹn.
Kò sọ̀rọ̀ wòlíì àgbà ń bẹ̀.
The gold, ẹ dá mi náà jọ.
7081, 7082.
70 7082.
4604.
Ẹ ní sọ̀rọ̀, 16 àbí?
46.
Ok, 46.
0433.
Opay.
Bẹ́ẹ̀ ni mà.
Ìdòwú Bọ́láńlé àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ confirm ₦100,000.
Ẹ ṣé mà.
Yeah, receipt mi.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà. Ó ti wọlé mà. Ẹ ṣé mà. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín mà. Ẹ ṣé mà.
Wọ́n ló lọ́pẹ́ lọ́dọ̀. Ẹ ní láti sunkún náà. Ẹ gbọ́n tọ́lọ́run sọ, ẹ jẹ́ kí ẹ fi ìyókù lẹ̀ fọlọ́run náà, ẹ fi jà fọlọ́run jà náà. Kẹ́dẹ̀ wò bóyá Ọlọ́run fẹ́ fi dán yín wò, ẹ mọ̀ bóyá ìbejì ló ń bọ̀ ni.
Àmín.
Be good. Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹkún tẹ̀ ń sun yóò kò ràn yín mi o. Mi ì mọ̀ ń pa ẹ̀. Iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Drink ni mò ń tà.
Drink.
Bẹ́ẹ̀ ni sà.
Ọtí ṣe ní báà ni àbí ọ̀? Ṣé báà lẹ́ni ni àbí ẹ máa ń gbé lọ ẹ ń sọ̀rọ̀ kí lorúkọ ẹ Lagos Island ẹ̀ ń sìn?
Ẹ Olúwọlé car park. Ó ti wó bẹ̀ báyìí.
Olúwọlé car park tó fèsì kí lorúkọ ẹ ní ẹ tó sí kíní ní ẹ tó sí CMS àbí o? Ah, wọ́n ti kàn pa ọ́. Ẹ̀wọ́.
Royal, kí ló dé tẹ́ dákẹ́ lọ báyìí? Ẹ dẹ̀ wá ń wo èmi baby yín tómi pọ̀ lójú mi tí mo dẹ̀ ń sunkún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tí ẹ lè fẹ́ sọ. Ẹ lè sọ sorry.
Tó sí CMS àbí wọ́n ti jẹ́wọ́. Ta ló ń sunkún? Ṣé wọn náà ń sunkún ni?
Prince, ẹ jókòó síbi kan, ẹni tó jẹ́ pé ẹ̀yin àti Royal ojú yín kálá ni ẹ̀yin gangan lẹ̀gbọ́n Portable. But it's really touching, seriously. It's really touching.
Ah, kí ló touch?
Ah, a story is touching. Stop it now.
Sorry o. Ẹ mọ sórí tó máa ń touch mi o.
Ah, wọ́n ti jábọ́ ní kí lórúkọ ẹni yẹn náà?
No now.
Ẹ bá ń gbé wọn padà, kí ló lórúkọ wọn gan sef?
Be good. Network wọn ò dá ni.
Be Gold.
Be good kì í ṣe be good.
Kálẹ̀ o.
Ah, ẹ wo Be Good, èmi ò gbọ́ sórí kankan mọ́.
Prince, mo kí yín o.
Mo kí yín. Mo ń bọ̀, ẹni sùúrù.
Ẹ kú iṣẹ́ àtàárọ̀.
Ẹni sùúrù.
Èmi ò rẹ́ nìyẹn o.
Mo ń wá wọn náà ni.
Àgbẹ̀ network wọn ti lọ.
Mi ò rí wọn o, wọ́n ti be good. Optiman. Adults.
Ẹ
How far, báwo ni?
Mo gentle bàbá. Ibi tẹ́ fi mí sí mo wà.
Ìjọba àwọn fi mí sí.
Ó jẹ́ ní kí n jókòó sí ni.
Ọgbà àwọn wèrè tẹ́ ti ń mẹ́kọ̀ọ́ owó.
Ó gba àwọn wèrè bò.
Ó dáa.
Ìgbẹ́ ló wà.
Lóyà lóyà, ibo la fi máa yẹn sí tó ti ń mẹ́kọ̀ọ́?
Àǹtí, ẹ ṣí ojú yín.
Mo ti sọ fún Royal pé mo ti bá wá àwọn kan.
Adẹ́sì ẹ̀dọ́mọ yín mú mi ráyè.
Ọmọ yẹn sán lórí tó jẹ́ pé.
Mr. Alex, ẹ jọ̀ọ́, one minute, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Be good.
Ó yá.
Sir.
Kí làwọn dókítà sọ fún yín jàre?
Ní pé kí n lọ rest.
Pé kẹ́ má tí lóyún for now.
Pé tí bá try ẹ̀, máa kú sígbó. Bó ṣe sọ́nà nìyẹn.
Ẹ máa kú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ń torí nǹkan tó ṣe fún yín, torí operation yẹn ni. Wọn ò tún fẹ́ làákùn yín mọ́. Ṣé get? Pé kẹ́ má try ẹ̀ títí ẹ máa fi wọlé ẹ̀sùn ní àbí?
Oh, ó ní mo sì máa ní pé but kí n lọ rest for now.
Fún how many years?
Pé kí n lọ rest mi for now. Bó tiẹ̀ kéré jù 3 years kí n lọ rest.
So how many years ẹ ti fi ń rest báyìí?
Pé Last year náà ló ṣẹlẹ̀. Last year December ló ṣẹlẹ̀. Like last year December ni mo jáde lọ hospital. Last year December, on the 10, December 10 ni mo kúrò lọ hospital.
Ṣé ẹ mọ ohun tó ṣe yín? Àǹtí, oògùn àfọwọ́fà ló ń jà yín. Ṣé ń gbọ́ mi? Oògùn àfọwọ́fà òun ló ń jà yín. Ẹ̀yin fúnra yín gangan báyìí. Ẹ fọwọ́ jálé agbọ̀n fúnra yín. Kóbìnrin tàtọ̀rìn, kọ́kùnrin tàtọ̀rìn, ẹ parí ẹ̀. Ẹ parí ọ̀rọ̀ yẹn.
Kóbìnrin tàtọ̀ rẹ̀.
Kọ́kùnrin tàtọ̀rìn, ká wá wòye tó máa ṣe kíni, tó máa lómi lẹ́sẹ̀ jura wọn lọ, àbí báwo lẹ ń sọ̀rọ̀ yẹn?
Kóbìnrin tàtọ̀rìn, kọkùnrin tàtọ̀rìn, ẹ jẹ́ ká wo ẹni tí ó lomi lẹ́sẹ̀ jura lọ.
Tó ti yé yín. Ṣé rí nǹkan tó ṣe yín, ó yẹ kẹ́ ẹ kú dànù síbà yẹn pọ́ ló ń wà lẹ́yìn. Kò yẹ kẹ́ ẹ sí láyé mọ́ torí iṣẹ́ tó ṣe. Iṣẹ́ tẹ́ni yẹn ṣe fún yín, iṣẹ́ pé kẹ́ ẹ kú kẹ́ ẹ má ṣe láyé ni. Ta ló ń wa mọ́tò lọ́dọ̀ ẹ̀? Ọ̀dọ̀ Prince ló ń pariwo báyìí.
Ah, ẹ má bínú jàre, mo ti gbé sórí system. Ah, èmi ti ń báṣẹ́ mi ń fà á lọ ní ẹ báwa ti rọrùn sùn ìgbà mélòó kò pẹ́ mi. Mi ò mọ́ láì dá.
Ṣé ẹ rẹ́ni tí Obìnrin ló fẹ́ pa yín dànù, obìnrin ẹgbẹ́ yín ló fẹ́ pa yín dànù. Bọ́ Ọlọ́run ló yọ yín. Ṣó yé yín nǹkan tí mò ń sọ? Obìnrin ló fẹ́ pa yín dànù. Ọlọ́run ló kọ̀ yọ yín. Ṣé ṣọ́rọ̀ tí mò ń sọ fún yín? Ẹ kò lè máa wo mi pé mi ń sọ̀rọ̀ tèmi o, báwọn ìkẹgbà ọ, báwọn ìkẹ máa gbàgbọ́ mi ń sọ writing fún yín nìyẹn o. Mo ráyè o. Obìnrin ló fẹ́ pa yín dànù. Ṣó ti yé yín? Ibi tó yí sí yẹn, wọ́n ní kíkú tó bá máa pààyàn, tó bá rí fìlà kúrò lórí èèyàn, kéèyàn máa dúpẹ́. Òun lọ̀rọ̀ yín bó bẹ́ẹ̀ ṣe wà yín sí. Ṣó ti yé yín? Sọ wọ́n fẹ́ pa yín, Ọlọ́run wà pa yín, wọ́n wá fẹ́ sọ yín dìdàkudà. Ṣó ti yé yín? Ṣé ń gbọ́ mi? Ọlọ́run ò ní pa yín. Ọlọ́run á fún yín lórí ọ̀fẹ́ jù báyìí lọ. Ṣé ń gbọ́ mi nǹkan tí mò ń sọ fún yín? Ọlọ́run wà ní ṣe, kò ní ṣe yín lẹ́yìn nìkan.
Àmín sà.
Ẹni tó ṣe kinní fún yín, mo lè dárúkọ ẹ̀ fún yín. Ṣé kí n dárúkọ ẹ̀ fún yín?
Kò sí nǹkan tí fẹ́ forúkọ ẹ̀ ṣe.
Very good. Ẹ má sunkún mọ́. Ẹ ti gbọ́?
Ti gbọ́ sà.
Ẹ má sunkún mọ́. Ṣé ẹ níyọ̀ ńlé?
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ gbé yọ̀ ńlé yín wá. Ẹ lọ síbi tẹ́ máa ń sùn.
Ibẹ̀ ní bíbá ìsà.
Síbi tẹ́ máa ń sùn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá jí lórí bẹ́ẹ̀dì, ibo lẹ máa ń gbà bọ́lẹ̀?
Ibi tí mo dúró sí yìí ni máa ń gbà bọ̀lẹ̀ bíbá.
Ó yá, ká ní pé lẹ́ńlẹ̀ ní ọwọ́ mi yìí. Ṣé rọ́wọ́ mi yìí?
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ ńlẹ̀ yẹn nìyẹn. Ó yẹ mú yọ̀ yẹn kẹ́ ṣe straight line báyìí kó lọ báyìí. Ẹ bu yọ̀ yẹn kó straight line báyìí.
Mo ti ṣe.
Ẹ jẹ́ ìwọ̀n gbọ́dọ̀ sí.
Òun lélẹ̀.
Ó yẹ lọ gbé ẹgbẹ́ yọ̀ yẹn lẹ̀.
Mo ti gbélẹ̀.
Ẹ gbé fóònù yín síbì kan.
Mo ti gbélẹ̀.
Ẹ dìjú ẹ náwó yín méjèèjì sókè. Ẹ dìjú yín o. Ọlọ́run tó ní gbogbo agbára, Ọlọ́run tá à ń pè tó ń jẹ́, Ọlọ́run tó ń finá dáhùn. Ìwọ tó ní gbogbo ẹ̀mí èèyàn ní ìkáwọ́ láàárín ìṣẹ́jú yìí. Ibi tá a parí iṣẹ́ ọmọbìnrin yìí sí.
Ibi igi tá a kàn mọ́ yẹn gangan gangan ní ọ̀sán yẹn, ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀. Ẹ̀mí nìkan làwa èèyàn fi ń darí. Tó bá dẹ̀ gba ẹ̀mí lọ́wọ́ wa, ẹ̀mí ti lọ. Ṣùgbọ́n tí ẹ̀mí yẹn bá ṣì wà, òun nìkan la máa fi mọ ohun kọ̀kọ̀ àti ohun òkùnkùn. Láàárín ìṣẹ́jú yìí, láàárín wákàtí yìí, mo wí pẹ̀lú àṣẹ ìpè àti májẹ̀mú. Bí ìpè bá ń bẹ lórí mi ní tòótọ́ àti ní òdodo tí mi ò dẹ̀ pera mi, tí ìfàmì òróyàn yẹn bá wà ń bẹ̀ láàárín ìṣẹ́jú yìí, láàárín wákàtí yìí, ọkàn ọmọbìnrin yìí ṣípayá. Mo fẹ́ kẹ́ ẹ bá ọkàn ẹ̀ pàdé. Màmá, ẹ díjú yín kẹ́ máa pe ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ máa pè, ẹ máa pè.
Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, Ẹ̀mí mímọ́.
Ẹ máa pè. Nǹkan kan máa ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn ń sìn yìí o.
Ẹ̀mí mímọ́.
Daruska paruanta bilia dai kaporia da Isabelinda kaidu baruskata rade avarua sabi eledi kaporia da Aizalida evratu bilia da hai kaparua tabi. Ẹgbẹ́ orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, kájùmọ̀ gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọlé wá. Ta ní ọba ògo yìí? Olúwa tó le ní ogun tó sì lágbára, Olúwa tó lágbára ní ogun. Ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, kájùmọ̀ gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọlé wá. Ta ni ọba ògo yìí? Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, òun náà ni ọba ògo náà.
Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́.
Yes.
Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́.
Ẹ dákẹ́. Láti òní, láti ìṣẹ́jú yìí, láti wákàtí yìí, láti lọ́wọ́lọ́wọ́ tí a fi ń sọ̀rọ̀ yìí, ohun tó wọlé sí ẹ lára ní ọ̀sán gangan, èyí tó wọlé ní àárọ̀ kùtùkùtù, àtèyí tó wọlé ní ọ̀gànjọ́ òru, mo wí pẹ̀lú àṣẹ ìpè àti májẹ̀mú kí Ọlọ́run kó tì í jáde.
Àmín.
Ara ọkùnrin tó ti gba ọfà,